Àfáà wa àgbà, ṣe wà ń bẹ̀ sà?
Bẹ́ẹ̀ ni, mo wà pẹ̀lú.
Àkọ́kọ́ ni pé ẹ má bínú, Islam, ṣé politics ló wà fún ni àbí religion lásán?
Islam ń ṣe gbogbo ẹ̀.
Islam gbé politics sínú?
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ gbé religion sínú?
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ tó gbé culture sínú and tradition?
Ah, Islam kò fọwọ́ yẹpẹrẹ mú culture.
Alright, ẹ ṣé. Kí náà ń pè ní Sharia law gangan? Kí ni iṣẹ́ rẹ̀? Kí ni ìwúlò ẹ̀, ìyẹn Sharia law yẹn? Àti pé Sharia law yẹn, níbo ló ti ń bọ̀? Ṣálá ló ṣe lófin fáwọn Lárúbáwá ni tí àwọn Lárúbáwá ò gbọ́rú ẹ̀ rí, tí wọn ò rí rí rárá, tí wọn ò tiẹ̀ ṣe é rí? Allah ló ṣẹ̀ṣẹ̀ gbé lé wọn lórí, àbí àṣà àti ṣe Lárúbáwá ni àwọn kinní yìí? Ó yé báyẹn. So ẹ dákun, ẹ sáré ẹ bá wa brief ẹ.
Ìbéèrè yín jù báwọn lọ náà.
Ẹ ó yá, ó yá, ń gbọ́ yín ta.
Ìbéèrè yín jù báyẹn lọ. Tó bá rí pé bá ń pè ní ṣẹ̀ríà lọ, òun náà ni pé látàrí dá wa ní ẹ̀kọ́ ráńpẹ́ náà ni, torí mo mọ̀ wípé níbi àyè yìí pẹ̀lú àwọn ìdíwé báwo yẹn ṣe máa ń ṣe, mo rí wípé kì í ṣe nítorí wípé Yorùbá gan làwọn èèyàn fi ń torí rẹ̀ ṣe eléyìí. Tá a bá béèrè lọ́wọ́ yín bí àyín wípé kí ni ẹ̀sìn tẹ́ ń ṣe, ẹni pẹ̀lẹ́ ẹ̀sìn, ṣùgbọ́n n tí a rí tí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń ṣe lẹ́sìn, òun náà ni Ṣàngó, Ògún, Ọbàtálá, Ọya.
Ó dàbí pé nínú comment section, ó dàbí pé no, ó dàbí pọ́tọ̀ ní tí mo sọ̀tọ̀ ní tẹ́ni yẹn ń gbọ́, bóyá kankan ṣẹlẹ̀ sọ́dọ̀ wọn bẹ̀ ni.
Rárá, mo gbọ́n tẹ́ wí, mo gbọ́n tẹ́ wí, èyí yà lọ sí, mo yà lọ síbẹ̀ wọn ni tọ́. Àmọ́ ìtàn pé ṣe rí lọ, òun náà ni pé ká dá wa padà.
Níjẹ́ ìyàwó ẹ̀ sàmí.
Náà.
Àní ẹ kọ́kọ́ sàmí náà, ẹ̀ yà wèrè.
Àmín, Ọlọ́run ní jẹ́.
Ẹ̀hẹ́n, ẹ wá mójútó ẹ lọ báwọn. Ẹ̀hẹ́n, ó yẹ kó síwájú, ẹ mójútó tẹ̀ ń lọ, ẹ dákun.
Ẹ̀hẹ́n. Ẹ sáà ti gbọ́n tí mo fẹ́ síbẹ̀ wọn náà. Náà nǹkan tá à ń sọ nípa ṣẹ̀ríà lọ, òun náà ni wípé òun ni òfin Allah, torí pé kí àwa mùsùlùmí ká máa tẹ̀lé, tí ó sì yànnàná láàrin wípé Lárúbáwá ni mùsùlùmí àbí Kìrìsìtẹ́ àbí èdè míì ni mùsùlùmí, gbogbo èdè pátápátá ní jẹ́ Islam. Wíyé báyìí, òun wá ní òfin tí gbogbo ẹni tí wọ́n ń pe ara rẹ̀ mùsùlùmí gbọ́dọ̀ máa tẹ̀lé. Ẹni tí ò bá ṣe mùsùlùmí tí ó sì gbàgbọ́ nínú Allah, òfin yìí yóò jẹ́ tó le fún, yóò jẹ́ tí kò rọrùn fún, òun ni òfin ní lè tẹ̀lé. Wíyé báyìí, ká dá wa padà sínú Al-Qur'anul Karim. Ọlọ́run bá ní
Dúró kẹ́ tó lọ sínú Alukuran, ètò láyé ẹjọ́ ẹ̀fún láyè. Ẹ sọ pé gbogbo ẹ̀sìn pátápátá ní ẹ̀sìn Islam, àbí?
Gbogbo èdè pátápátá ni Ọlọ́run bá ṣe òfin yìí lé lórí.
Ọlọ́run ọba kọ́, Allah, Allah.
Ní Allah.
Allah.
Kò sí wàhálà, ní Allahu ṣe òfin yìí lé lórí. Wí ẹni tí ò bá gbàgbọ́ nù rẹ̀, òun láwọn pè ní kèfèrí, olùṣẹbọ, olùsìngísí ọ̀pẹ. Wíyé báyìí, bó ṣe rí nu tí mo ti dáhùn ìbéèrè.
Wọ́n ní kí ni Sharia? Ẹ sọ wípé ẹ ní òfin Allah ni, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Alright, so táwa ni Allah yìí iná, báwo ni Allah yìí ṣe jẹ́? Torí ó dàbí pé ètò láyé ń bí ṣe kan lọ́wọ́.
Ok, Allahu òun náà lẹni tó ṣe pé a gbọ́dọ̀ sìn, tí a gbọ́dọ̀ mọ ẹlòmíì mọ́. Ẹni tó bá sì ti mọ ẹlòmíì mọ́, ó ti ṣe ẹbọ, ó sì ti ṣe
Ṣé ẹ mọ bí Allah ṣe jẹ́ dáadáa?
Náà.
Ṣé ẹ mọ̀?
Bí Allahu ṣe ṣe kíni?
Bó ṣe jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, ẹ bá wa gbé Quran tó júwe bí Allah ṣe rí fún wa, ètò láyé.
Bí Allahu ṣe rí.
Ẹ àpèjúwe Allah, ẹ bá wa gbé àpèjúwe Allah ibi tí Quran ti ẹni sùúrù, ẹni Allah, ẹni sùúrù.
bó ṣe rí tẹ̀lé. Bó ṣe Bó ṣe rí tẹ̀lé ẹ̀yìn nánà rẹ̀.
Kàn yẹn, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú.
Bí Allahu ṣe rí tẹ̀lé ẹ̀yìn nánà.
Kì í sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mò ń bọ̀ ká tó dọ́dọ̀ Allah, torí pé Allah ò kì í sọ̀rọ̀ ṣìgìdì ní Allah, òun ìbáyẹn kankan sọ̀rọ̀.
Allah kì í
Àbí ṣálá bá mọ́ ọmọ sọ̀rọ̀ ni?
Ẹ̀yin ni ẹ̀ ń sin sìgìdì.
Mo ní ṣálá bá mọ́ ọmọ sọ̀rọ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ́.
Allahu bá Ànábì sọ̀rọ̀.
Ok, ẹ fún mi ní evidence ibi tí Allah ti bá mọ́ ọmọ sọ̀rọ̀ direct nínú Kùránì.
Allahu sọ fún wa wípé ìgbésẹ̀ Allahu tẹ̀wọ̀n.
Wọ́n ní kẹ́ ẹ sọ bí tó wà nínú Quran.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe kíá, ẹ mú evidence wá.
Òun náà mo fẹ́ mú wá fún yín.
Níbi tó wà nù Quran, kí bá ń gbé jáde ni o.
Ẹ má sọ lórí, ẹ sọ Quran chapter.
Ẹ ṣe sùúrù.
Irọ́, irọ́, irọ́! Ẹ̀yin ni kẹ́ wá ṣe sùúrù, kẹ́ gbọ́ àlàyé yẹn dáadáa. Wọ́n ní kẹ́ mú ibi tí Allah tó ti bá Muhammed sọ̀rọ̀ nígbà tó bí yín. Wọ́n ní ṣé Allah bá Muhammed sọ̀rọ̀ rí? Ẹni bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní kẹ́ mú ibi tó wà jáde nínú Quran yẹn kẹ́ ṣe o. Ẹ má rojọ́, ó yá.
Ìrọ̀jọ́, ẹ̀yin lẹ́yìn rọjọ́, ẹ̀ jẹ́ kí n lọ bí tí ń lọ. Now, Allah sọ wípé wà
Ẹ ẹ ẹ ẹ Allah, ẹ mú Quran jáde ibi tí Allah ti bá Muhammed.
Quran náà ní ká.
Irọ́, ẹ fún wa ní chapter wo ni chapter?
Quran kí ni ká gbé jáde náà? A máa gbé jáde nù. A máa gbé jáde níṣẹ́.
Quran náà ní Ẹ dákẹ́.
Ẹ sọ bí tó wà ká gbé jáde.
Tọ́, ẹ wá sí Suratul Najmi.
Suratu Najmi.
Náà. Àbí kẹ́ tó lọ síbẹ̀ ẹ sí.
Irọ́, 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 irọ́! Ẹ má ti sọ̀rọ̀ kan, ẹ má ti sọ̀rọ̀ kan.
Ẹ sí Suratul Ahad.
Suratul Ahad. Ok.
Nítòsí
Alright. Ẹjọ́ ẹ bá wa fún ẹ Suratul Ahad. Ok, Suratul Ahad àbí Suratul Ikhlas?
Suratul Ikhlas, sorry.
Ah, ọ̀dà.
Suratul Ikhlas, sorry.
Ó yẹ bá wa kásà kẹ́tì.
Allah sọ fún yẹn pé kúl huwa Allahu ahadun, kúl huwa Allahu ahadun. Ìrẹ́ òjíṣẹ́ Allah, sọ fún yín pé Allahu tẹ́wọ̀n ọyọ̀ kan ṣoṣo ni. Allahu samad, òun lọ́ba tí ò ní orogún. Lam yalid, Allahu ò bímọ o, walam yulad, ẹnìkan sì lé láyéláyé bí. Walam yakun lahu kufuwan ahadun, kò sì sí akẹgbẹ́ kan tá lè fi ṣe kíni, tá lè fi kẹ́gbẹ́ Allah. Ó yẹ bàbá yìí.
Ẹ má bínú sà, ta ni ṣé Allah ló sọ eléyìí fún Muhammad direct láìsí intermediary láàrin wọn?
Pẹ̀lú yọ̀ǹda Allah ẹ̀.
Ṣé Allah ló bá Muhammad sọ̀rọ̀ direct níbí báyìí?
Ó fi ránṣẹ́ sí Jibril ní kó ránṣẹ́ sí ní.
Jùbìrìlù ló mú eléyìí wá mò ń bọ̀.
Ẹ tó láyé, ẹ má bínú. Ṣe rí i pé tí wọ́n bá bí yín ní ìbéèrè ẹyọ kan, ìdáhùn tẹ máa fi ń dáhùn ìbéèrè yẹn ó máa ń yàtọ̀ sí ìbéèrè. Wọ́n béèrè lọ́wọ́ yín pé ṣé Allah ṣó bá Muhammed sọ̀rọ̀? Ẹni bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ní inú ìwé báyìí báyìí ló wà tí Allah ti bá Muhammed sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bó ṣe rí nù.
Ṣé Allah ló ń bá Muhammed sọ̀rọ̀ mẹ́yẹn?
Ẹ̀, Allah ní ń bá sọ̀rọ̀ torí ẹ máa gbọ́.
Ṣe rí i pé òpùrọ̀ ayérayé ni gbogbo ọpọlọ yín.
Òpùrọ́ bò? Ẹ̀yin lẹ́ ń parọ́ lẹ́yìn
Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀ mẹ́ẹ̀? Èmi lè ní parọ́ àbí èèwọ̀ pẹ̀lú ìwé tó kà?
Ẹ̀yin lẹ́yìn ń parọ́ yín tí ò yé yín nítorí ẹ̀ ní máa ń pa.
Ta ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn? Ṣé Allah ló ń sọ̀rọ̀ pẹ̀lú Muhammed?
Allah náà ní sọ̀rọ̀ sí òjíṣẹ́
Ẹ jẹ́ kó yé, ẹ jẹ́ kó yé, ẹ jẹ́ kó yé, bí a kò yé.
Ẹ̀yin lẹ́sìn sùúrù tí ṣàlàyé fún yín.
Wọ́n ní kó mú báàsì pé kí Allah ti bá Muhammad sọ̀rọ̀ direct tí kò sí Jùbìrìlì ń bẹ̀.
A ní ṣe sùúrù kẹ́ máa
Ah, tí
Ìtẹ̀sọ́ débẹ̀ nìyẹn.
Ẹ bóyá ètò láyé àbí ẹnìkan bẹ̀ wọ́n má sọ pé kí má bá ń sọ fún yín pé nǹkan báyìí báyìí báyìí, wọ́n sọ fún yín bẹ́ẹ̀, ta ló bá ta lẹni tí ń bá yín sọ̀rọ̀?
Ọ̀gbẹ́ni yìí, kí lorúkọ ẹ? Torí àlẹ́ mi ò mọ Arabic tó gbé
Yorùbá òye, Yorùbá òye.
Hakim ló kọ́ tèmi.
Ẹ?
Abdulhakim ló kọ́ tèmi sẹ́ẹ̀.
Ẹrú Hakeem, ok, ẹrú Hakeem. Wọ́n béèrè lọ́wọ́ ẹ wípé ta ni, ṣé Allah ó bá Muhammed sọ̀rọ̀ àbí ìbéèrè kan nìyẹn?
Ẹ mo sì ti fún yín lésì rẹ̀.
No, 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 kí lèsì tó sọ?
Èsì rẹ̀ náà nù wípé Allah
Kí ni èsì tó sọ?
Èsì tí mo sọ òun náà ni mo sọ pé Allah sọ pé kí òjíṣẹ́ sọ pé òun ọyọ kan ni.
Tó sọ kọ́ nìyẹn. Wọ́n béèrè lọ́wọ́ ẹ pé ṣé Allah àti Muhammed, ṣé wọ́n jọ bára wọn sọ̀rọ̀? Òní bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́?
Mo sì ní bẹ́ẹ̀ ni. Why not?
Alright. So wọ́n wá ní ká kó gbé ìwé wo ló ti bá Muhammed sọ̀rọ̀ jáde. Ó wá fún wọn lélẹ̀ eléyìí tó wọ́n fún wọn, wọ́n ní àbí ibi ní class àbí kíní kan. Ó ní bẹ́ẹ̀ ni, bí ìgbà tó ṣe mistake. Wọ́n wá ní kó o kà, ó wá kà á jáde fúnra ara ẹ̀. Ní tó kà yẹn, ṣé Allah ló ń bá Muhammed sọ̀rọ̀?
Allah náà ní ń bá sọ̀rọ̀.
Ó yá, nínú èmi àti wọ àti Quran, ta ló ń parọ́?
Ẹ̀yin lẹ́yìn ohun tí ìgbọ́n tí Qur'an ń wúye.
Ta ló ń sọ̀rọ̀ nínú bẹ̀yẹn pẹ̀lú Allah, pẹ̀lú Muhammed?
Pẹ̀lú Muhammad, Allah náà ni.
So ẹ jọ, ètò láyé, ẹ tún bá gbé jáde káwo ibi tí Allah ti sọ pé èmi Allah ní sọ̀rọ̀ yìí o.
Ṣé Jùbìrìlì Ṣé Jùbìrìlì ò sí ń bẹ̀?
Ẹ̀dùn bẹ́yìn ṣe ń sọ̀rọ̀ yìí sẹ́yìn ń dákọ̀ pé èmi ọmọ bàbá kínní kan ní ń sọ̀rọ̀ látẹ̀kẹ́.
Ṣé kiri ló
Initial question. Bàbá ní sọ̀rọ̀. Initial question tó kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ níbẹ̀rẹ̀ ni pé kó sọ pé ibi tí Allah ti sọ pé òun lòun rán Jùbìrìlì sí Muhammad, pé èmi Allah o, èmi ni mo rán Jùbìrìlì sí ẹ o, n tó béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Irọ́, ìtàn béèrè lọ́wọ́ ẹ̀kọ́.
Ẹ̀yà down.
Ìtàn béèrè lọ́wọ́ ṣé Allah bá Muhammed sọ̀rọ̀, ọmọọba o.
No, initial question nìyẹn. No, initial one nìyẹn. No, irọ́, bàbá, bàbá, ẹ má worry, ẹ má worry. Wọ́n béèrè báyìí pé ibi tí Allah ti sọ pé ìwọ Muhammadu o, Allah ló rán mi sí ẹ.
Ẹ Allah
Sọ pé tó bá lọ wo story nígbà tí ṣe ní sọ̀rọ̀, sọ pé tó bá lọ wo story nígbà tí Muhammadu gba first wáyé ikra, sọ pé kò mẹ́tọ́ rán sí wa, ṣé wọn bẹ́ẹ̀ àbọ̀mọ̀ máa dá mi lóhùn, kò mọ̀. Ó wá lọ bá bí àǹtí Kálíjà àbí bọ̀dá Kálíjà, family ẹ̀ kan, òun ló wá ní pé nǹkan tó rí yìí, àwọn ànábì kan ti rí rí before. Ṣé o mọ̀ pé nísìnyí báyìí, ànábì ò mọ̀ pé Allah ló rán Jibril sóhun?
Bẹ́ẹ̀.
Ṣé o mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
So now, wọ́n wá fún wa ní proof wípé o Allah ló rán Jibril sí Muhammadu, nǹkan béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Ọmọọba, one second, ẹ jọ, mo fẹ́ jáde.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ kó dáhùn béèrè yẹn náà, ó máa dàrú, ó máa dàrú.
Mo fẹ́ padà sókè ní, ọmọọba.
A ní kẹ́ ní sùúrù.
Ẹ má fẹ́ sá lọ ni, ẹ má fẹ́ sá lọ.
Mo fẹ́ sáré wọnú mọ́tò mi right now.
Ẹ má ọ̀rọ̀ ẹ̀ kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ má sá lọ, ẹ bá
So ó yá fún wa ní proof ibi tí ẹ̀mí Jibril sọ pé Allah ló rán mi sí ẹ o, tó fi máa mọ̀ pé Allah ló rán òun sí. Fún wa ní proof ẹ̀.
Ibẹ̀ ni ẹ wá bá ń sí sùrọ̀ tí mo wí lẹ́ẹ̀kan, Suratul Najm.
Èwo ni ẹ?
Suratul Najm, ẹ síbẹ̀.
Nájímù. Ẹ̀yà kà, kí ló wà ń bẹ̀? Kí ló wà ń bẹ̀? Kí ló wà ń bẹ̀?
Ẹ sí, ẹ sí, ẹ sí.
Mi ò ní kíní ètò ìláyé ló máa ṣí mi ò bí àmì bẹ́ẹ̀ dẹ̀ bí sàbọ̀n bí sí bẹ́ẹ̀ ni mọ̀.
Ẹ máa fún mi ní problem báyìí torí pé ẹ ní ìmọ̀ tó tó láti fi.
Èmi ò sí níbi tí mo ti lè bẹ́ẹ̀ ṣí fóònù. Ẹ̀yà fún wa ní verse.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ̀yin bàbá ọmọọba, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Ẹ ní ìmọ̀ tó tó láti fi tí mo lè.
Ẹ jọ̀ọ́, ṣé rí ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, ẹni tó tiẹ̀ lè kọ́kọ́ lè pe Suratul Ikhlas ní Suratul Ahad, olódo ni.
Kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá fi lára balẹ̀, ayé ó mọ̀ pé òdo ń bẹ lára rẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń dàgẹ̀ mọ́ra yín lọ́wọ́ yẹn o, ibo ni ká lọ?
Ẹ ti rí, ẹ ti ń gbọ̀n nísìnyí báyìí, ẹ ti ń gbọ̀n, ẹ má gbọ̀n náà.
Olóńgbò pẹ̀lú ẹjọ́ tí
Mo ní kẹ́ ẹ sí Suratul Najmi.
Ok.
Ẹ bá ṣí Nájímù.
Suratul Najmi. Alright.
Ẹ fara balẹ̀ náà. Ẹ bá ti ara àwọn tẹ́lẹ̀ gan pàṣẹ, ẹ máa kàn
Ó ti gbọ́ ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ ẹ o.
Ẹ ń gbádùn yín gidigidi.
Tó fún wọn Nájímù o.
Verse kini? Verse kini?
Ìbéèrè sọ pé Allah ló rán ọ̀ṣẹ́ sí Muhammadu náà béèrè lọ́wọ́ ẹ o.
Ẹ Ẹ filẹ̀ láti bẹ̀rẹ̀ báwọn náà.
Alright.
Kí ni Allahu sọ bẹ́ẹ̀? Bismillahir Rahmanir Rahim.
Àkọ́kọ́ ni pé ẹjọ́ àfáwà Abdulhakeem, ẹ má bínú pé mo kàn porúkọ yẹn ni àwòṣe mọ̀ pé àfáwà lẹ jẹ́ tilẹ̀ mọ́ ànímọ̀. Ẹjọ́, ta ló kọ́kọ́, ta ló ń bá Muhammad sọ̀rọ̀ ń bíbá ìsà ní gbogbo bá sì yán yálà tó kéde lẹ̀?
Allahu náà ní bá sọ̀rọ̀.
Ṣé Allahu àti Muhammad náà jọ jókòó, náà jọ ń sọ ilé ìyá bí?
A ti mọ̀ tẹ́lẹ̀ síwájú wípé Allahu kèéké ń jòkó, kèé sẹ́ni tá a lè rí pẹ̀lú ojú. Àbí?
Ẹ mo mí pé ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, pé mí ní pé ṣé Allah ó pe Muhammad, láàrin Muhammad àtàlá nìkan náà jọ sọ gbogbo bá sì yá bí?
A ti wí fún yín, ẹ dákun, ẹ tọ́ ìkẹ́ gbọ́ mi yé. A ti wí fún yín pé Al-Qur'an kò dá wá látọ̀dọ̀ Ọlọ́run ọba wá sí ọ̀dọ̀ nígbà Muhammad wípé.
Ok, kò dá wá, ok.
Ẹ̀hẹ́n, níta ń sọnù náà.
Kí ló wá mú wá? Ta ló mú wá? Ta ló mú wá?
Jibril ló mú wá.
Ok, now tó bá jẹ́ pé Kùránì ò dá wá, Jùbìrìlù ni ó mú wá. Níta wá nídìí nísìnyí ni pé a nídìí ṣe tó máa so ànábì àti Allahu papọ̀, tó jẹ́ Jùbìrìlù yẹn. Ọ̀rọ̀ nínú Kùránì, ibi tí Jùbìrìlù ti sọ pé tọ́ mo dé o, Jùbìrìlù ni mò ń jẹ́, àtọ̀dọ̀ Allah ni mo ti wá, gbogbo tí n bá sọ fún ọ yóò, Allahu ló ní máa wí fún ọ láti máa gáìdì rẹ, àbí gbogbo tí n bá sọ fún ọ, Allah ló ní máa mú wá, àbí ibi tí Jùbìrìlù ti sọ fún Muhammad pé wo bí gbogbo ọ̀rọ̀ mi yẹ́nyẹ́ tó bá gbọ́ lẹ́nu mi, ọ̀rọ̀ Allah ni o, èmi ò òun kàn rí mi wá ni o, ẹ kàn bá mi wò kán nú ẹ̀, gbogbo ẹ̀ ló tẹ́ mi lọ́rùn ẹ̀jọ̀.
Náà òun náà ni mo wá fẹ́ mú wá fún yín níbi tí mo ní kẹsí sáàtì sóti yé. Olúwa ní pé wan najmi idha hawa ma dalla sahibukum wa ma ghawa. Tọ́ Olúwa bá fi
Àṣẹ network mi ti hang ni ẹ tí o gbélé ń gbọ́ báyìí.
Ṣé ẹ̀gbọ́n tí ń wí ni? Èmi ń gbọ́ yín.
Gbogbo ní.
Ìtẹ̀. Ọ̀dọ̀ yín break kí ló kọ ètò láyé ọ̀dọ̀ yẹn break.
Èmi ń gbọ́ yín sẹ́.
Máa ka lọ Nas.
Èmi ń gbọ́ yín kékeré. Ṣé ń gbọ́ mi?
Ok, àwọn èèyàn ń gbọ́ mi láti comment section. Mi gbọ́n tá àfà yẹn sọ nípa àfà yẹn, mi gbọ́ ọ̀rọ̀ wọn.
Èmi ń gbọ́ yín, èmi ń gbọ́ yín.
Mi gbọ́n tó ń wí.
Èmi ń gbọ́ yín sẹ́.
Ó yá, ó yá, ẹ dáhùn béèrè yẹn. Ibo ní ká lọ́nu Kùránì?
Suratul Najmi, ẹ ti sí. Kò ní ìdíkẹ́ parí mọ́. Suratul Najmi, ẹ ti sí. Suratul Najmi náà mo ní ẹ sí. Àwọn pípù yìí
Ṣé network yẹn ò skip mọ́?
Ó better díẹ̀ báyìí, ó yẹ bá ṣì.
Ó yá now.
Now, Allah sọ fún wa báyìí pé wan najmi.
Ló ti sọ báyìí náà tá a rí gbà tí ó ràn wá. Jùbìrìlù sọ fún Mọ̀ọ́mọ̀ báyìí pé.
Now, Allah sọ bí ayé pé ma dalla sahibukum wa ma gawa.
Jùbìrìlù sọ fún Mọ̀ọ́mọ̀ báyìí pé ó yá.
Tọ́ ẹ̀hàn ọ̀rẹ́ yín yìí kò sọnù, bẹ́ẹ̀ ni ó sì sí rẹ̀. Wa ma yantiqu anil hawa, òjíṣẹ́ Allah kẹ̀kẹ́ sọ̀rọ̀ ní pẹ̀lú ìfẹ́ nu. In huwa illa wahyun yuha, àyàfi nǹkan tí wọ́n bá ti pé ní tí wọ́n bá fi ránṣẹ́ sí òun náà yóò sọ fún wa. Ṣé ń gbọ́ mi? Náà, ṣé ń gbọ́ mi? Subhanallah.
À ń gbọ́ ẹ.
Ok, allamahu shadidul quwa. Ẹni tá ń pè shadidul quwa, tábàlọ́ wo gbogbo àwọn tafasir bí i òun náà ni Jibril. Wọ́n ní pé allamahu shadidul quwa, ẹni tá ń pè Jibril, òun lẹni tó fi ìmọ̀ yí òjíṣẹ́ Allah. Sóyè abáyé ibi tí èmi ń lọ́nu ayé yìí nù. Bẹ́ẹ̀ni.
Má ṣeun. Jùbìrìlù yẹn kò síbi kankan nínú Kùránì níbi tí Jùbìrìlù ti lálàá ló ràn wá.
Àyè ń bẹ ń Qur'an tí Allah ti ń sọ wípé ẹni tó bá ti fi lè sọ pé báwo ni ti Jibrilu ṣe jẹ́, òun ò gba Jibrilu gbọ́, òun tó òun ti tako ti Allahu. Òun náà làá wí fún yín pé allamahu shadidul quwa, ẹni tó ní nínú àwọn màláíkà, òun ló fi ìmọ̀ yìí.
Bínú. Bínú, bínú, Kùránì kíni? Kùránì kíni?
Èwo èwo lẹ́ ń wí?
Ah, mo kí gbogbo ilé o.
Network yẹn ò dá ètò láyé.
Ètò láyé, ẹ ti mute anyway. Ah, ọmọ ọba, mo kí gbogbo ilé kan sáfà ẹ gbàgbọ́ ẹ ní sùúrù. Ètò láyé, ẹ máìkì nǹkan ẹ ti mute gan bíbà, ẹ sọ kalẹ̀ kẹ́ padà wá máa gbé yín wá sókè. Àfà, ẹ gbàgbọ́ yé nǹkan tí bàbá ń bá yín sọ.
Ok.
Sọ ẹ jẹ́ kí n break it down fún yín, torí kọ́ṣẹ́ tán bí yín léèrè, tẹ bá gbàgbọ́ yé ni ẹ̀yin láti máa sọ̀kan tẹ̀ ń sọ yìí. Ìbéèrè tán bí yín léèrè ni wípé ẹ fáwọn ní àyà kan tó jẹ́ wípé tàbí hadith wípé Allah gangan oní bá ànábì sọ̀rọ̀. Ìgbà tó wá ń bá sọ̀rọ̀, kódà kò í ṣe ànábì nìkan gan ló gbọ́, gbogbo èèyàn lórí pé Allah ohùn rẹ̀ hàn látòkè tàbí Jubril kápẹ́ Allah wa tóbi, kò fẹ́ fi ohùn ara rẹ̀ hàn bọ̀ Jubril o, ìgbà tí Jubril dé tó gbé àyà wá fún ànábì, ànábì ń gbọ́, àwọn sàbí náà ń gbóhùn. Ṣe mo ṣe bá yín sọ̀rọ̀ nísìn, ẹ̀ ń gbóhùn mi, bàbá mi àwọn Adélékè náà ń gbọ́, bàbá mi ọmọ bá ń gbọ́. So gbogbo nǹkan tẹ́ bá tí ń bá sọ pé olóríire tẹ́ wá ń jíṣẹ́ fún àwọn Adélékè, olóríire tí mo sọ yẹn, òótọ́ yín lẹ́ ń jíṣẹ́ fún wọn, ṣùgbọ́n gbogbo pátápátá ni wọ́n gbọ́ pé Suratu UNICEF ń sọ̀rọ̀. So kọ́ á jẹ́ pé ẹ̀ẹ̀kan péré ní Jubril ṣe tó fi fi hàn fún àwọn sàbí pé tó lóòótọ́ lóòótọ́ Allah tóbi o, àlè gbóhùn Allah, ṣùgbọ́n Jubril o, kódà Jubril ti wájọ́ kan rí tó jẹ́ pé gbogbo wa pátápátá la gbóhùn Jubril ìgbà tó ń bá ànábì sọ̀rọ̀. Sọ̀rọ̀ mi ti yé yín? So àyà yẹn tó wá sọ̀kalẹ̀ tó yẹ pé gbogbo sàbẹ́, gbogbo àwọn èèyàn tó wà bí tán jókòó sí òní wọ́n gbọ́rọ̀, wọ́n rí Jubril tó dé síwájú ànábì.
Bóyá spirit ni o, owó sọ funfun ni o, ọwọ́ sọ dúdú ni o, ó lọ́wọ́ tún méjì ni o, ẹpọ̀n rẹ̀ tóbi ni o, ní wọ́n ń bá ànábì sọ. Ẹni sọ̀rọ̀, ẹ má wọrí ti yín.
Ọ̀rọ̀ àlùfànṣá lẹ̀ ń sọ lẹ́nu, ẹ dákun, ẹ má sọ ọ̀rọ̀ àlùfànṣá bíi tèmi wà.
Ẹ sọ̀rọ̀ àlùfànṣá, fact mò ń sọ fún yín. Allah lọ́wọ́ tún méjì náà. So ọlọ́wọ́ tún méjì làálàá sọ gbà tó dé.
Ẹ sọ̀rọ̀ àlùfànṣá kan bẹ̀ wọ́n ni tí ò bá wọn.
Iná ẹ má wọrí ti yín, mò ń júwe Allah bó ṣe rí gẹ́lẹ́ ni. Ẹpọ̀n Allah tóbi náà, àfa, ẹni sọ̀rọ̀, ẹ bẹ́ẹ̀ kọ́ là ń lọ.
Èyí ṣe fẹ́ máa mú ṣeré ni.
Mi ń ṣeré, gbogbo nǹkan tí bá sọ bí by fact.
Báwo lẹ ṣe fẹ́ máa sọ̀rọ̀?
Allah lóko lẹ́sẹ̀ náà.
Ẹpọ̀n rẹ̀ dẹ̀ tóbi, ọwọ́ ọ̀tún rẹ̀ méjì lọ́dẹ̀ wà, ọ̀dẹ̀ wà ní àlùkùrá, ọ̀dẹ̀ wà ní àdéhìs.
Ó wà ní àlùkùránì náà, ó lẹ́sẹ̀ náà.
Ìbí tẹ́ǹsì náà nù.
Àfà, ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Nǹkan tí bàbá ń bí ń lèrè ni pé ẹ fún wa ní àyà Kùránì, bàbá yẹn ní sùúrù náà, ẹ fún wa ní àyà Kùránì tó ṣàlàyé pípíngbà tí wọ́n dé, tí sàbí tí Jibril ti ń bá ànábì sọ̀rọ̀, àwọn sàbí náà gbọ́, kọjá ẹ̀kan pé ló ṣe wàá ṣẹlẹ̀ rí.
Ẹni yóò mọ̀ pé ṣe
So nǹkan tí bàbá ń bí ń lèrè yìí.
Mo ti gbọ́ yín náà. Tọ́ kémi tó lè fèsì sí ọ̀rọ̀ tẹ́ wí, òun ni wípé ẹ lè máa bú Allahu sójú mi, kí n sì máa wò yín, kí n máa dákẹ́.
Ẹ fi Allah, ṣé Allah ò tó ju àwọn méjì lọ ní? Àtẹ̀yìn, ẹ máa gbọ́, àtẹ̀yìn àtẹ̀mí, Allah jù wá lọ. Allah lè pa mímọ́ yín sọ̀rọ̀ yìí, àbí ó lágbára? Ẹjọ́ wa ẹ fèmí àtàlà lẹ̀, tí má bú Allah sẹ́yìn mo bú.
Kí n fẹ́ rárá, ẹ sì lè Allah ló sọ fún wa pé ká máa bu ẹ̀yìn. Báwo làwọn
Ẹ̀yin náà lè bú mi nà, Allah lèmi bú. Ṣẹ́rí bàbá ọmọ bẹ́ẹ̀ ṣe máa gbọ́, ẹni sọ̀rọ̀, bàbá ọmọ gba, ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, ẹ má wọrí.
ẹ lè bú mi, ẹ lè
Ṣẹ́rí, ẹ lè bẹ́ẹ̀ bọ́dì sọ̀rọ̀, online la wà. Tẹ́ ẹ máa ti wà online, ẹ ní agbára láti control ọ̀rọ̀ tẹ́ni ẹ fẹ́ sọ. Ṣẹ̀pá àwọn èèyàn kan ń bẹ, tẹ́ bá dé channel mi, àwọn kan máa ń sí ọyàn lẹ̀, àwọn kan bẹ tẹ́ máa ń sí ìdílẹ̀. Ìṣọ́rọ̀ mi yé yín? Nǹkan tó wọ́n ni wọ́n ń ṣe yẹn, online ni wọ́n wà. Ṣẹ̀pá mo lè bú Tinubu, kò ní ta fún Tinubu. Ẹ tí bá ẹ ní sùúrù náà, online mo wà. So Ẹ wá fèmí àtàlà alẹ́, online la wà.
bá a sì jọ sọ̀rọ̀ ni. Ilé ìfẹ́ yín àti Allah lẹ torí pé Allah.
Àjẹpọ̀ lórí burúkú làlá ló lè jà nìyẹn.
Ah, subhanallah, ẹ wà báyìí.
Òfò ní Allah máa ṣe.
Ẹ̀yin gẹ́gẹ́ lẹ́sùn fún níbo.
Tọmọtọmọ àtàwọn èrè méjì yọ, àtàwọn ọmọ mẹ́ta tó ń bí, òfò ni wọ́n máa ṣe. Bó ṣe pàànà bí tọmọtọmọ tí ò fọmọ sáyé ni ó máa pa àná, àlá náà máa kú.
Ẹ máa ń tẹ́ fẹ́ wí mọ́ iná ló yẹ kẹ́ máa ṣe báyìí, tọ́ pé ẹ máa ń tẹ́ fẹ́ wí mọ́ ṣe báyìí.
Àfà, ẹ fún wa ní àyà Kùránì tó sọ̀kalẹ̀ tí àwọn sàbí náà gbóhùn tó gbóhùn.
Ẹ bẹ́ẹ̀ kí n fún yín láyà, ẹ sì dákẹ́, ẹ sì dákẹ́, ẹ sì wí
Ọ̀yá. Ọ̀yá, àti gbé bí screen, ọ̀yá, ẹgbọ́n sókè.
Ẹ sì wí ikú.
Ẹ̀yin lẹ́ ń bíjà lánàá, aláwòrán tí ò lè bìjà rẹ̀ tí wọ́n rẹ̀yìn wá, ẹ̀yin tẹ́ pẹ́ tí ì rí jẹ tí ì rí mu.
Kódà kí lẹ́yìn Kí lẹ́yìn ń sìn?
lẹ́ran wá. Ẹ fi nǹkan tẹ́mi sìn lẹ́, ewúrẹ́ àtajá mò ń sìn.
Nǹkan tẹ́yìn ń sìn lẹ̀ sẹ́mọ̀ pé nǹkan tẹ́yìn ń sìn wọn nísìnyí eléyìí.
Ewúrẹ́ àtajá lèmi ń sìn, ẹ̀yin lẹ́mọ̀ kan tẹ́yìn sìn lẹ́yìn.
Kò lè sìn kankan fún yín náà ní òjé kẹlẹ́ wí.
Ewúrẹ́ tẹ́ pé ẹ máa sí freezer mi fún yín nísìn, ewúrẹ́ tí ara kan tí mò ń sìn mo ti pa jẹ lónìí, kò lè ṣe nǹkan fún mi. Vitamin C, vitamin A tí ó fún mi ńkọ́?
Ẹ pa tẹ́yìn sìn jẹ, ẹ rí i pé ẹ ní làákàyè báyìí, subhanallah.
Ó ń bèbú ní fúlàní wọn
Kò sí làákàyè báyìí.
ó ń bèbú ní fúlàní.
Ẹ̀yin náà ń pè wọ́n.
Ẹdìyẹ làwọn ń sìn, ajá là ń sìn.
Gbogbo tó wá wù yín kẹ́ máa sìn.
Ẹdìyẹ, ajá, ewúrẹ́.
Ẹ̀yin náà sábà yí pé ní tẹ́ lè pa.
Ẹ̀yin lẹ́ sìn ajá.
Ẹ̀yin tẹ́ ń pa tẹ́ ń sìn, báwo ni nǹkan tá a ṣe fẹ́ wí bí àyùn ṣe yé yín? Yín ń sá lọ fún yín òun tí ẹ̀ ń ṣe ni òye yín. Yín sì lè máa bá yín sọ̀rọ̀ bí káwọ́jọ́ máa fa ọ̀rọ̀ máa lọ.
Àáfàá, fún wa ní àyà Kùránì tó sọ̀kalẹ̀ kánà bí gbọ́ táwọn sàbí náà gbọ́ wọn.
Ẹ̀yin náà Ẹ ti ka àdìsí kan lẹ́ẹ̀kan, ẹ ti fi sí, ẹ ti mú àdìsí kan wá. Àdìsí ní gbogbo tẹ́ ń wí lẹ́ẹ̀kan wọn wípé Jibril wá bá òjíṣẹ́ Allah, bẹ́ẹ̀ ni wọ́n sì kọ́ ní gbogbo àwọn nǹkan tí ó ṣe wípé ó ṣe pàtàkì nínú ẹ̀sìn. Lẹ́yìn ìgbà tó sì kún bẹ́ẹ̀, òjíṣẹ́ ń jẹ́ kó yí àwọn sọ̀hábà, àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n yọjú kó wípé, ǹjẹ́ ẹ̀mẹ́ni tó wá? Wọ́n sì sọ fún yín pé ẹni tó wá nísìnyí tó wá bá a sọ̀rọ̀ yìí, òun náà ni Jibril, tí ò sí iyèméjì ń bẹ.
Ta ló gbọ́? Ta ló gbọ́rọ̀ yẹn?
Ta ló gbọ́rọ̀ yẹn? Ẹni tó gba hadith yìí wá, òun náà ni Umar bin
Ẹgbẹ́ síbí screen ká gbọ́ bí tí sàbí tó sọ pé Jubril olówó sọ fún kódà ẹpọn rẹ̀ tóbi olójókòó yìí olówó bá nàbí sọ̀rọ̀ tán nísìn.
Àní ẹ má sọ tẹ́ ń wí wọn mọ́.
Kò sí, ẹ fi yẹn lẹ́nà sẹ́yìn lẹ́nu mi ni.
Bí ìfìyẹn lẹ̀ bá wò ó, ilé fílẹ̀ ni yẹ́sì máa wí òkú yìí tẹ́mi wá tá sì máa sọ̀rọ̀ lọ. Ẹ̀yin náà gbọ́ bẹ́ẹ̀ sí wí òkú yìí, ṣé ọmọ yín lè jòkó tì í kẹ́ máa wí tẹ́ wí?
Àní ọmọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi gan mọ́ yín sọ̀rọ̀ yìí, àní ẹ dẹ́ mi lóhùn, ẹ fún aládìsí ibi Jubril bó ṣe bá nàbí sọ̀rọ̀.
Òun náà mo ti sọ fún yín o.
Ẹ gbé jáde, ká gbé jáde, ibi ló wà?
Ẹ lè gbé jáde, ẹ tẹ̀ sí online.
Ọ̀yà, kí ni súnà, kí ni?
Ẹ wo nù níbi.
Sahih Bukhari ló wà.
Bóyá báwo, ẹ fún wa ní fact reality jàre.
Hadithi tó common, hadithi tó common. Ẹ lọ wo Arba'una Nawawiyya. Ṣé ní Arba'una Nawawiyya?
Mo wà ṣeré sí báyìí.
Ṣé ní tíra tí ń jẹ́ Arba'una Nawawiyya? Tíra hadithi.
Ètò láyé ní Kẹgbẹ́ àwọn sókè. Ètò láyé ní kẹgbẹ́ àwọn sókè.
Tíra hadithi ni.
Ètò láti wọn bá yín sọ̀rọ̀, jẹ́ kí n gbé wọn wá sókè, má wọrí, èmi ò ráyè ẹ̀.
Mo ti mo ti Kò yé yín náà ni.
Mo fẹ́ tọ́jú ilé.
Àfà, àfà.
Naam.
Ẹ mo rí pé ẹ ti ṣe ẹnu bí ò ṣe dáa tó pọ̀ gan.
Ah,
So sí àwọn ilẹ̀ wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú àfà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àwọn ni wọ́n ń sọ tí ò bá
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ǹjẹ́ ẹ tiẹ̀ jẹ́ kí á sọ̀rọ̀ nípa ẹbọ gangan tẹ ní interest nínú ẹ̀ yẹn nílùú Mọ́kà, Ajaratul Aswadu, ẹbọ ni àbẹ́bọ kọ́?
Hajaratul Aswad kékeré sẹ́fù.
Ok, kí ni nǹkan náà? Kí lẹ́yìn Ajaratul Aswad?
Òun náà ni òkúta dúdú tó ṣe wípé Ọlọ́run ọba ń sọ̀kalẹ̀ sí àárín ìlú Mẹ́kà sí ẹgbẹ́ Kaaba.
Àwọn yẹ fún wa lẹ́fídẹ́ǹsì bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn náà wípé òkúta dúdú yẹn, Allah ló sọ kalẹ̀ sẹ́gbẹ̀ẹ́ Kaaba látòkè.
Evidence.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí ìtàn gbé wá ní ayé àwọn òjíṣẹ́ Allah.
Ọmọ, no evidence, no evidence.
Ìtàn wo ló gbé Kàjáre?
Ẹ farabalẹ̀.
Ibo ló wà nù Kúránì?
Ibo ló wà ní Kùránì? Àkọ́kọ́ náà ṣe kọ́kọ́ gbọ́ pé gbogbo ohun tí ń jẹ́ òkúta pátá, ta lẹni tó dá? Òun náà ni Allahu. Kí tó wà ní
Wow, mo ní interest nínú ọ̀rọ̀ yẹn. Gbogbo nǹkan tí ó wà nínú ayé, ta ló dá?
Allahu ni.
Allahu náà ni. Ok, ṣé torí pé Allahu ló dá òkúta yẹn ni Muhammad ṣe ń forí balẹ̀ fún náà, ṣe ń gbẹnu sí i, ní kálukú ṣe ń jàǹdí ẹ̀?
Ẹ ṣe sùúrù kẹ́ gbọ́n tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìbéèrè tí ń bá béèrè ni, ẹ dáhùn, ẹ dákun. Ṣé torí pé Allah ló dá ni wọ́n ṣe ń jàǹdí ẹ̀ náà, ṣe ń fẹ̀jẹ̀ pa?
Iná lèmi fẹ́ fún yín lánsá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Òjíṣẹ́ Allah kò forí balẹ̀ fún òkúta. Tẹ́ bá lẹ́rìí rẹ̀, ẹ lè gbé jáde.
Alright, ẹ jẹ́ gbé mi síbi screen, ẹ jẹ́ fún yín lẹ́rìí ẹ̀.
Wọ́n yá ẹgbẹ́ rí jáde. Ẹ sì mú parọ́.
Mo fẹ́ gbẹ́rìí jáde fún yín, ẹ ní mò ń parọ́.
Ẹgbẹ́ rí jáde.
Ayé màá lè kẹ́. Mo fẹ́ gbẹ́rìí jáde fún yín, ẹ ní mò ń parọ́.
Ayé ò lè, ẹgbẹ́ rí jáde, ẹgbẹ́ rí jáde.
Ẹ ka hadithu yìí, àbí kí n bá yín kà á?
Tẹ́ bá ti jẹ́ kí n rí yìí kà.
Ó yẹ dáhùn, ẹ̀ka jáde bí tá a ṣe ń lọ sí jìn.
Hadisi wo leléyìí?
And Ibn Abbas, Bulugul Maram 747.
Bulugul Maram ọdún 747.
747.
Kò sí wàhálà. Náà, Bulugul Maram 747. Kò sí ní tó jọ bẹ́ẹ̀ bí ẹ̀yin lọ́dọ̀ tèmi.
Ẹ gbé jáde, ẹ ṣí kámẹ́rà yín. Ẹ jẹ́ bá gbé wọn síbi screen.
Ah, mi lè n tí lè ṣe fídíò, n tí lè ṣe fídíò.
Ẹ tí ì lè ṣe fídíò?
Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́wàá tí ì lè ṣe fídíò náà nísìnyí, kí wá ní káwọ́ wá ṣe sí ìbàyà?
N tí ń bẹ lọ́dọ̀ tèmi bí ẹ̀yin kìí kí n ṣe hadith tẹ́ gbé jáde wọn rárá rárá.
Ẹ àṣàrí tí ń bẹ lọ́dọ̀ yín láfi mọ̀ bóyá òdodo lẹ́ ń sọ. Oye, so gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń bẹ láàrin nísìn Ibn Abbas radiyallahu anhuma, ó ní látọ̀dọ̀ Ibn Abbas, yọ́nà Allah kó máa bá wọn, ó ní annahu kana yuqabbilu al-hajar al-aswad, pé dájúdájú ànábì oníṣẹ́ Allah máa fẹnu, ó máa kí sí òkúta dúdú Hajaratul Aswad, wa yasjudu alayhi, ìdẹ̀ máa forí balẹ̀ fún. Rawahu al-Hakim, Hakim ló gbà wá marfu'an. Kí lẹ wí?
Ẹgbọ́n tí ń bẹ bí ẹ̀yin, òjíṣẹ́ Allah forí balẹ̀, òjíṣẹ́ Allah forí balẹ̀ fún òkúta ẹgbọ́n táwọn.
Wa yasjudu alayhi, kí ni túmọ̀ yasjudu alayhi?
Tá bá ní pé yasjudu alayhi, kìí ṣe yasjudu lahu. Ìyàtọ̀ ń bẹ láàrin méjì yìí.
Yasjudu alayhi ni wípé ó forí
Kí ni ìtumọ̀ yẹ̀sìjúdù àléyìí?
Ó forí kanlẹ̀ lórí rẹ̀ ni, kìí ṣe wípé ó kàn ó forí kanlẹ̀ fún un.
Ó forí kanlẹ̀ lórí ẹ̀ báwo?
Wọ́n bá wọn lórí ọ̀pẹ, wọn á jẹ́ lórí àgbàdo.
Kìí ṣe forí kanlẹ̀ fún un. Ẹ̀yin náà gbọ́ Yorùbá wọn, àlá lórí ni, kìí ṣe làtú fún un.
Ẹni sùúrù, ó fojú, ẹni sùúrù, brother mi. Ó forí kanlẹ̀ lórí ẹ̀ báwo? Kò yé mi.
Lórí òkúta yẹn ló ti forí kanlẹ̀ fún Allah, kìí ṣe pé ó forí kanlẹ̀ fún òkúta yẹn. Níta ń wí.
Ó ní narrated that he used to kiss, ẹ máa gbọ́ o, ó ní he used to kiss, ẹni sùúrù àfa mi, ó ní he used to kiss the black stone and prostrate himself on it. Ó forí kalẹ̀. Ibo l'Hajaratul Aswadu wà tó fi ń forí kalẹ̀ lé lérí? Sábàlẹ̀ forí kalẹ̀ fún nǹkan kan, kí ló túmọ̀ sí? Bàbá mi, ẹ dáhùn, ẹ tán máìkì yín. And then ẹlẹ́ẹ̀kejì, ṣó forí kanlẹ̀ àbí ò forí kanlẹ̀?
Ó forí kanlẹ̀ lórí.
Àtòforí kanlẹ̀ lé lórí, àtòforí kanlẹ̀ sí níwájú, àtòforí kanlẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́, ṣó forí kanlẹ̀ fún àbí ò forí kanlẹ̀ fún?
Ó forí kanlẹ̀ fún. Ó forí kanlẹ̀ fún.
Wáyé sí dúdú àléyìí, kí ló túmọ̀ sí?
Wáyà júdù àléhì ní mẹ́mbẹ̀ òkú ṣe làwú àléhì ẹ̀yìn Ti kà ní ìbò ní sí pé prostrate on it, kì í ṣe pé prostrate for.
Ó yà. Ẹ kí ni túmọ̀ rẹ̀?
Ipò ó fò.
Kí ni túmọ̀ ẹ̀ máa jẹ́?
Ìtumọ̀ rẹ̀ ni wípé ó forí kanlẹ̀ lórí rẹ̀, kì í ṣe pé ó forí kanlẹ̀ fún. Ẹ understand mi?
Kí ni túmọ̀ ẹ̀ máa jẹ́?
Kí ni kí ẹ máa jẹ? Wàyẹ́sì jùdù àléhì, ó forí kanlẹ̀ lórí rẹ̀, kì í ṣe pé ó forí kanlẹ̀ fún níta ń wí nù. Ẹ̀yin ni ẹ gbọ́ mi yé. Báwo lẹ́yìn yẹn ṣe ń ṣe báyìí? Subhanallah. Ẹ máa da kí wúwú máa èèyàn lọ́wọ́. Ẹ̀mọ̀ kankan olódo.
Kí ni mo ti ń gbọ́ yín báyìí, arákùnrin? Ẹ má máa bèèbù mọ́, mo máa sọ fún yín iṣẹ́ ìlẹ́kọ̀ọ́. Ẹ má máa bèèbù náà, ẹ dẹ̀ ń bú gbogbo èèyàn látàárọ̀. Ẹ máa lo ẹ̀kọ́ náà. Mo ní ó forí kanlẹ̀ níbẹ̀ yẹn àbí ò forí kanlẹ̀?
Ó forí kanlẹ̀ lórí òkúta wọn. Ó forí kanlẹ̀ lórí òkúta wọn.
Ó forí kanlẹ̀ lórí òkúta.
Bẹ́ẹ̀ni.
Ṣé Allah sọ pé kó máa forí kanlẹ̀ lórí òkúta? Ṣé Allah paláṣẹ?
Kò síbi téèyàn ti lè forí kanlẹ̀ fún Allah lópin ìgbà tí ẹ bá ti ṣe àwọn àyè mẹ́ta kan.
Ok, Allah paláṣẹ. Ok, ó ń kírun lórí Hajaratul Aswadu ni àbí?
Nǹkan tó ṣe nu, ó forí kanlẹ̀ fún àwọn.
Ok, ó kírun, ẹni sùúrù, ẹni sùúrù sẹ, ó kírun lórí Hajaratul Aswadu àbí?
Ẹ forí, ẹ farabalẹ̀. Kì í ṣe parọ́ pé ó kírun lórí Hajaratul Aswad, àṣẹ pé tó bá tún wá kírun lè yẹ náà, kò sí ní tó burú ńbẹ̀.
Ẹ ó forí kanlẹ̀ lórí ẹ̀yẹn, ẹ tú dáadáa náà.
Ẹ mo ti tú fún yín pé ó forí kanlẹ̀ lórí ẹ̀, kí á ní ìtumọ̀ rẹ̀?
Ṣé lẹ́lẹ̀ ní Hajaratul Aswadu wà ní?
Ah, ṣé ibi tẹ́ jòkó sí hùn, ṣé lẹ́lẹ̀ ló wà ní àbókè?
Kí ló dé tẹ́ ẹ rí báyìí nínú ṣé èmi jájára Ṣé mi jájára tẹ́ ń bọ ni?
àwọn ìbéèrè kan wà. Àwọn ìbéèrè kan wà tó ṣe pé kò.
Ẹ máa gbọ́, níta bá máa forí kanlẹ̀ lé lórí àwà lẹ̀lẹ̀. Ṣé lẹ́lẹ̀ ní Hajaratul Aswadu? Ẹja gbé Hajaratu jáde, ẹja gbé jáde káwọ́ ibi tó wà. Ṣé lẹ́lẹ̀ ló wà? Ibi tó bá wà lẹ́lẹ̀ láàfin mọ. Òkè, só forí kanlẹ̀? Mò ń bọ̀. Ẹja wò mí.
Tẹ́ ń dààmú àyín síwájú ó ń lọ́lẹ̀ náà ló wà.
Ṣé ẹjọ́, ẹ má bínú, igun Kaaba tó wà, ẹwọ kan, ẹwọ kan, ẹwọ kan, kí náà ṣe iṣẹ́ bọ́ ní àbẹ́bọ́kọ́?
Kí ni?
Ṣé tán ṣe iṣẹ́ bọ́ ní àbẹ́bọ́kọ́?
Kí ni wọ́n ń ṣe? Kí wọ́n ń ṣe?
Ṣẹ́bọ ni wọ́n ń ṣe ìyá àbẹ́bọ́kọ́?
Kí ni wọ́n ń ṣe? Yín sàmọ́ tí wọ́n ń ṣe fídíò lẹ́fí hàn mí náà. AI ò sí Fídíò ní tẹ́ fi hàn mí.
Kí lẹ wí? Ṣẹ́bọ ni wọ́n ń ṣe ìyá àbẹ́bọ́kọ́? Bàbá mi, ẹ dáhùn náà.
Kí wọ́n ń ṣe? Kí ni nǹkan tí wọ́n ń ṣe ká tó lè sọ pé bọ́yẹ̀ bọ́ ni àbí kò ṣe bọ́?
Ṣe bẹ́ẹ̀ rí kíní tí wọ́n mọ̀ ń bọ̀, bóyá kí n bá yín, bóyá ẹ̀ rí nígbà tí ó bẹ̀rẹ̀, bóyá kẹ́ wò báyìí.
Èmi máa ń béèrè lọ́wọ́ yín pé kí ni nǹkan tí wọ́n ń ṣe. Tẹ́yìn bá ti mọ nǹkan tí wọ́n ń ṣe, ẹ sọ, ìwà sọ fún yín pé bọ́ ní kẹ̀kẹ́.
Wọ́n ń bu ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ni wọ́n ń bù, ẹ̀jẹ̀ àti kíní àti tùràrí aládìídùn ni wọ́n máa ń pòpọ̀ tán fún Ajára káwọn èèyàn tó máa là.
Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ báwo? Ẹ̀ mọ́tẹ́ ń wò, subhanallah.
Ah, ẹ dákun, ẹ ní sùúrù, ẹ ní sùúrù àfà. Kí ni wọ́n máa ń fún Ajáràtúlẹ̀ Aṣíwájú kó tó di pa Ànábì dé? Kí ni Ajáràtúlẹ̀ Aṣíwájú máa ń gbà?
Tí máa ń gbà, nǹkan tí máa ń gbà sí kánàbì tó dé, kò sí tó kàn wá torí pé.
Ṣé wọ́n ti ń bọ òkúta yìí ká Ànábì tó dé àbí wọn ò tí ì máa bọ?
Ah, wọ́n sì ń bọ́ báwo? Èmi ò mọ bá wọ́n bọ̀ ò. Wọ́n ń bọ̀ ní Mẹ́kà.
Ẹ mọ̀ bóyá wọ́n ń bọ, ẹ mọ̀, ẹ rí pé kí náà ń ṣe yìí?
Èrè làwọn mọ̀ tí wọ́n ń bọ̀ ní Mẹ́kà sẹ́ẹ̀.
Kí náà ń ṣe yìí?
Kí wọ́n ń ṣe wò?
Ṣe bó rí pé wọ́n fi ń pa gbogbo ara òkúta ẹni?
Ṣèbí wọ́n ń ṣàtúnṣe rẹ̀ ní ẹ̀yìn ẹ̀ ń ṣe àríwá yìí.
Àtúnṣe ni kí ni? Ah, wọ́n ń fi nǹkan pa nǹkan náà ń ṣàtúnṣe. Àbírú èèyàn wo lélẹ́yìí báyìí?
Irọ́ èèyàn ń gan lẹ́yìn náà ń wí lẹ́kẹ̀ẹ́ náà.
Ó ń bọ̀. Ṣàtúnṣe lélẹ́yìí, ṣàtúnṣe lélẹ́yìí.
Láyé bàbá ètò láyé, ẹni sùúrù náà. Nílẹ̀ Yorùbá, tá a bá ṣe irú nǹkan yìí, ṣàtúnṣe làwọn náà ń ṣe. Àwọn èèyàn ọpọlọ wọn ti lọ.
Ẹ ṣe jàre, brother. Ṣàtúnṣe náà, ṣé àtúnṣe ni tí táwa náà bá ṣerú eléyìí? Ṣàtúnṣe ni.
Irú kíni?
Mò ń bọ̀ o, because mi ìmọ̀ tó máa ń ṣe ẹ̀yìn èèyàn nínú orí o. Mò ń bọ̀.
Ìgbà tẹ́yìn parọ́ pé máa ń bọ̀
Ẹ wo ibi tí wọ́n ti ń gbé fún gangan.
Sẹ́jẹ̀ lílé yìí ò ní tẹ́yìn náà bá mọ̀ tí wọ́n ní.
Kí ni wọ́n máa ń fún Kàábà kó tó di bá Nábì dé?
Èmi ò mọ tí wọ́n máa ń fún kó tó di pé ànábì dé. Ẹ̀yin ni wọ́n ṣàlàyé tí wọ́n bá máa ń fún tẹ́yìn bá mọ̀. Ẹ̀ ń waste àkókò mi ni wọ́n. Torí pé
Mò ń bọ̀ o, mo fẹ́ bá yín gbẹ̀rí wá ni o.
Ẹ jẹ́ ká bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀. Sọ̀rọ̀ yìí wọ́n máa yí lọ, máa yí bọ̀ ní kó lọ́pọ̀lọpọ̀ kan.
Mi mọ̀ bóyá ẹ lè lo, but ọmọ Fúlàní pọ̀ ní ṣá, ìyẹn ò le tó báyẹn. Ọmọ Fúlàní ló pọ̀ ní gbogbo yín. Ní tó kàn dùn mí ni àwọn Yorùbá tí wọ́n ń kọ́ṣe yín tọ́rò pé ọ̀rọ̀ gidi lẹ̀ ń sọ lẹ́nu tí wọ́n mọ̀ pé
Ẹ̀gbọ́n, máa tún tàn àgbàdùn géèmù yìí.
Ayé tẹ gbàgbọ́ nù rẹ lónìí.
Ẹ pàkẹ́ tó tàn.
Èyí wá láìpẹ́ àti followers lásán ni.
Wọ́n mọ̀ wípé tí wọ́n pa àwọn ìlú máa bọ̀ ọ́ o, gbọ́dọ̀ bọ́lẹ̀ o, má bọ̀lẹ̀ o, ṣáwà bẹ̀ yẹn o.
Èmi dúró dè yín.
Má bọ̀lẹ̀ o, wàá mọ̀ wípé ẹbọ lẹ́ ṣe, ẹbọ lẹ́ ṣe mọ́ta nínú Kùránì. Ibo náà wípé kẹsọ̀ kò fún Sètánì. Níbo ló wà tí kẹsọ̀ fún Sètánì? Ṣé o gbólé dẹ̀ ń gbọ́ mi mọ́ báyìí?
Ètò láyé, skip, skip.
Ṣé o gbólé ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni.
Ok, comment section. Àwọn àtàwà lókè, mo dẹ̀ ń retí pé ẹ̀kan ti máa.
Y ahora cada bala se te con un acoche,
Arákùnrin ẹlẹ́bọ Saudi, ah, alókùn ẹbọ rí báyìí.
Ẹbọ tẹ́yìn ṣe ni eléyìí, àwọn èyí kí ń ṣẹbọ tiwọn.
Ẹlẹ́bọ Saudi, ẹlẹ́bọ Saudi, ẹlẹ́bọ Saudi, tani? Ẹ bá wa mute ẹni yẹn.
Ẹlẹ́bọ̀
Ẹ̀yin lẹ́yìn ṣẹbọ.
Ṣáwọn ọmọdé tó wà ní báyìí, ẹ jẹ́ bá wa mute ẹni yẹn jọjọ, ẹ bá wa mute ẹni yẹn.
Àti òrìṣà.
Ẹ bá wa mute ẹ jọ. Mr. Adé, Baba Saudi UNICEF, ṣé wà ń bẹ̀? Ẹ jẹ́ bá wa mute ẹni yẹn. Abubakar ìfẹ́lẹ́bọ Saudi sọ̀rọ̀ náà, ẹ jọ. Oye, so ó ní in pre-Islamic Arabia, outside Islamic tradition, there is strong historical and archaeological evidence that many Arab tribes practiced stone-based and sacred worship, but it was not stone as God. Ẹ bá mi jẹ, ẹ má bá mi jẹ bọ̀.
Oye, sacred stone ni wọ́n ń pè ní beitis. Mo ní kíní náà mute, ẹ jọ̀ọ́ bá mute ẹ jọ̀ọ́. Oye, so now sacred stone worship, òun náà pè ní bait, sacred stone worship. Oye, so ó túmọ̀ sí pé tí wọ́n bá ní bait là, oye, so sacred stone worship ló túmọ̀ sí. So now ó ní bait, tí Lárúbá bá sọ pé albait, albait fún rẹ̀, ó ń túmọ̀ sí pé a stone, òkúta, to be inherited by a god or spirit. Oye báyẹn. So now ó lè gbé àwọn evidence tó wà ń bẹ̀ wá, òun ló gbé wá sí àwọn abẹ́ ẹ̀, ìyẹn àwọn evidence tó wà fún. Now, ǹjẹ́ máa lò kó tó yá náà, kí náà ń lò kó tó yá náà dé? Ó lọ bó ti lọ sí ní pé ó ń crack lọ. Ṣé gbogbo iléeṣà ń gbọ́ mi dáadáa ṣá? Sẹ́yìn máa ti ń gbọ́ mi dáadáa, yóò kù ti kéré báwọn. Mọ́nì ẹ lè bá wa drop ẹ̀, ẹ lè bá wa drop ẹ̀ tó lọ tó ń bọ̀ yẹn, àmọ́ kókó ẹ̀ o. Ah, ó bad. Ah, oh God. Bàbá sátò ní sẹ́ẹ̀tì wà ń bẹ̀ sà.
À ń gbọ́ dáadáa, ètò láyé à ń gbọ́, ètò láyé à ń gbọ́ dáadáa.
Àwọn èèyàn ń sàlẹ̀ ni, àwọn èèyàn ń sàlẹ̀ ni. Wọ́n tún ní is bad. Now, àwọn kan tí wọ́n fi ń ṣe anointing stone tí wọ́n ń lò, ó ní olive oil. Ẹ máa gbọ́ o, olive oil, animal fat. Kí ni túmọ̀ animal fat? Aromatic oil, perfume like musk. Oye, òun náà máa papọ̀. Wọ́n ní to honour the deity. Ṣẹ́ni pẹ́ bọ́ ni, ṣẹ́ni pẹ́ bọ́ ni, ẹ ti dúró papẹ́ bọ́ ni. To honour the deity, kódà kójú omi náà ń bùlé lórí, ẹbọ lẹbọ jẹ́. No, primarily ẹbọ, really ẹbọ, ẹbọ is ẹbọ. Wọ́n ní to honour the deity, ìyẹn ti jẹ́ ká mọ̀ pé kí ni o, ẹbọ ni. Now, ó ní wọ́n tún máa ń lo incense burning. Oye, so this was extremely common in Arabia. Ó ní àwọn tùràrí, wọ́n tún máa ń lo tùràrí. Oye mẹ́rin, aromatic rains for Yemen and Southern Arabia. Oye báyẹn. So gbogbo kíní yẹn náà máa papọ̀, wọ́n máa fi pa kíní yẹn lójú. Ẹlẹ́ẹ̀kẹta rèé, animal blood offering. Animal blood offering, ẹ̀jẹ̀ ẹran tí wọ́n bá pa, ẹ̀jẹ̀ ẹran. Ṣé mo kọ́ sọ bẹ́yìn pé ẹ̀yin tẹ̀ ń bẹ epo létí yín lé, ẹbọ ni, ẹ̀jẹ̀ là ń bù létí wọn yìí. Ó dùn mí pé ẹ̀rí mú comment section. Wọ́n sọ fẹ́yìn wípé ẹ̀yin tẹ́yìn ń bu omi létí yín, ẹbọ ni, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ làwọn ń bù yìí. Ó ní ó yẹ yẹn. Ó ní how was it done? Ó ní blood of animals bíi camel, goat, sheep. Ó yẹ yẹn, was poured ní on stone àbí ọ̀tà wọn ẹ ti rí. Oye, ó ní meat is shed feet. Oye mẹ́, for altar sacrifice. Iṣẹ́ wọn nìyẹn, ẹ̀bọ wọn ni. Pep, hello, mute ẹ dákun, mute ọ̀dà yẹn lẹ́kọ̀ọ́ àṣà appeasing God, láti lè fi appeasing God wọn. Oye, so now milk, wine, drink, gbogbo ẹ̀. So gẹ́gẹ́ bí ìyẹn ṣe jẹ́, òun wá rè, ó ní blood plus dust mixture. Ẹ ti rí ẹ̀jẹ̀ àti dust mixture. Oye, òun nìyí tẹ̀yìn ń rí yẹn.
Bàbá Ètòláyé, nǹkan tó ń ṣe àwọn àfáà ni pé àwọn náà mọ̀ pé ẹbọ ni, ṣùgbọ́n torí pé wọ́n kọ́ sínú ìwé, wọ́n sọ pé kì í ṣẹbọ. Nǹkan tó kọ sínú ìwé láwọn gbọ́ pé Lárúbá sọ pé kì í ṣẹbọ, kì í ṣẹbọ, ṣùgbọ́n ìtọ́ ń ṣẹlẹ̀ bàbá àwọn ẹbọ nìyẹn. Àwọn ọlọ́pọlọ kúkú.
Ẹbọ nù ìwé. Oye, ẹ ti rí. Oye, so ó ní wọ́n máa mix ẹ̀jẹ̀ yẹn. Oye, ó ní nínú ẹ̀ náà decorative covering, kádàsọ́bò òkúta tà ń bọ̀ òun rèé. Hello.
Ọ̀rọ̀ yóò bá mi.
Hello, ṣé ṣe ń daṣọ bò abẹ́ máa daṣọ bò? Hello, ṣé ṣe ń daṣọ bò nísù?
Ẹyẹ kí n sọ̀rọ̀.
Ṣé ṣe ń daṣọ bò abẹ́ kí n daṣọ? Yes or no, mo kọ́kọ́ nídìí mbẹ́, ẹ máa sọ̀rọ̀ sí. Ṣé ṣe ń daṣọ bò abẹ́ kí n daṣọ bò?
Kí ni máa ń daṣọ bò?
Ṣé ṣe ń daṣọ bò abẹ́ kí n daṣọ bò?
Kí ni Ẹni bàtà dá bo kí ni?
Wọ́n ní ká daṣọ bò ó. Ẹ àníṣe, ṣé ẹ ṣe ń daṣọ bò ó àbẹ́ kì í daṣọ bò òkúta tẹ́ ń bọ̀ dì sí?
Kí ni wọ́n ń daṣọ bo? Kí ni wọ́n ń daṣọ bo?
Ṣé aṣọ, ṣé ẹ mọ aṣọ ara kàbà ṣáàlà ló ṣe pàṣẹ pé ká máa daṣọ bo kàbà, àbí wọ́n ti ń daṣọ bo kàbà kí Muhammad tó dé?
Ẹ wo, ọ̀rọ̀ yín ó dà gẹ́gẹ́ bí kí ni mo fẹ́ fi wé.
Àní kẹ́ ẹ rí sí ẹ lọ ọpọlọ yín, ẹ lọ yín, ẹ lọ ọpọlọ yín, ẹ má wo àtijọ́ àti ẹ lọ ọpọlọ yín, ẹ lọ ọpọlọ yín náà.
Ẹ rí òkúta tẹ́ ń wí.
Àní this thing is this thing. Hello, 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 mo ti ẹ fẹ́ béèrè, hello, hello, ẹni sùn.
Ìbéèrè tẹ́ ti béèrè ẹ dákẹ́ kí n
Nínú ẹni tí
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Hello.
Bàbá ètò láyé, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ kí n sọ̀rọ̀.
Hello. Arákùnrin, ẹ mute iná mọ́ kò ìkàn yín náà.
Gbogbo ẹ mo gbọ́.
Nínú mọ́bọ̀ nínú ẹni tí ó fún igi tiẹ̀ láṣọ gẹ́gẹ́ bí ìrókò àtẹni tó aṣọ bòkúta tiẹ̀ ní ìyàtọ̀ méjì.
Gẹ́gẹ́ bí kẹ́ máa bi wá léèrè wípé ìyàtọ̀ ń bẹ láàrin kí lẹ kí náà yìí gbọ́n dẹ̀ wí dáadáa.
Àfa Abdulhakeem, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù náà. Bàbá ètò láyé, ẹ jọ̀ọ́, one minute.
Hello, mọ́nì tẹ́ bá tún mute, ẹ jẹ́ ká drop mọ́nì tẹ́ bá tún ti on mute, ẹ jọ.
Tẹ bá fẹ́ yọmí, ẹ lè yọmí. Ẹ kàn sọ̀rọ̀ látàrí ó dẹ́wà incoherent. Téèyàn tẹ bá fẹ́ kẹ́lómi náà dá sí, that's the purpose why we are here. Àwọn alẹ́ náà.
Àníṣe arákùnrin, àníkẹ́ mute, à ń bọ̀ wá bá yín.
No, ẹ kàn bá ojú kan náà lẹ́ ń lọ. A fẹ́ understand the concept yín. Nǹkan tẹ́ ń béèrè nísìnyí kò yá fà tẹ́ ẹ sọ.
Lélẹ́yìí
Òye mi rárá, ìwé tẹ̀yìn náà máa ń gbọ́. Òye mi, ọmọ ìyá mi yóò dá fún yín. Jazakumullahu khairan.
Ẹ̀yà, ẹ má bínú, bàbá ètò láyé, mo ti drop
Ẹ ṣe àbẹ́kọ́kọ́, ẹ continue láti UNICEF.
Ah, mo kí gbogbo lé o. Nǹkan tí à ń sọ tàbí kò yẹ gbogbo lé náà ni wípé kí wọ́n tó bí ànábì òun ni wọ́n ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ ní sùúrù, àfa o, ẹ ní sùúrù, ẹ má gbẹmí lẹ́nu o.
Mi ń gbọ́ yín náà, mi ń gbọ́ yín.
Ẹ mú tẹ má wọrí. So nǹkan tá a fẹ́ sọ fún àwọn Yorùbá náà ni pé kí wọ́n tó bí ànábì òun ni wọ́n ti ń ṣe àwọn nǹkan wọ̀nyí nílẹ̀ Lárúbáwá. Wọ́n ti ń tawaf, wọ́n dẹ̀ ti ń kiss òkúta Hajar Aswad. So gbogbo wa náà la rí, wọ́n dẹ̀ ń ṣe dìsìn. So àwọn kan náà dẹ̀ máa fi ń ṣe, tó máa ń pa àgbò, wọ́n máa fi ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n máa fi ń ra òun náà, wọ́n ń ṣe dìsìn. So a ti mọ̀ pé gbogbo àwọn mùsùlùmí pátápátá tá ti di àdìgbà iléyá, wọ́n máa pa àgbò fún Allah. So gbogbo àwọn nǹkan wọ̀nyí òun náà là ń ṣàlàyé pé ìgbà tí àwọn afá bá ń ṣe wá sílẹ̀ Yorùbá tán ní pé ẹlẹ́bọ ni wá, kí ni nǹkan tá à ń ṣe tá a fi jẹ́lẹ́bọ? Nítorí pé à ń pa ẹran, à ń ṣe gbá, à ń ṣàwò. Ok, nílẹ̀ Mẹ́kà náà, kí ni nǹkan tẹ́yìn náà ń ṣe? So à ń ṣàlàyé fún ara wa náà ni. Tí bá dẹ̀ gbogbo evidence tí bàbá mi Ìtìláyọ̀ ti mú wá, ẹ máa rí pé kò sí rọ́ńbẹ́. Gbogbo àwọn kan láwa náà rí bọ̀ ní bá nítorí pé nìkan ti wá kọ́ sínú ìwé tán sọ pé tòyí táwọn ṣe kì í ṣẹbọ o, ṣùgbọ́n ọ̀dọ̀ tí kì í ẹlẹ́bọ ni. So nílẹ̀ Yorùbá, ẹlẹ́bọ sì là wá, ẹlẹ́bọ ni wá nílẹ̀ Yorùbá, ọmọ ẹlẹ́bọ ni wá. Ẹbọ dẹ̀ máa fín, ẹbọ á máa dà. So kẹ́yìn náà á máa ṣẹbọ Saudi, kí wàá di pé ẹ máa criticize ẹbọ yẹn, torí gbogbo nǹkan tí wọ́n ń ṣe kán tó bí ànábì, tànábì gan ń pe àwọn bàbá rẹ̀ ní ẹlẹ́bọ, iná wọn ń ṣe dì sí. Ẹbọ tàwa tó wá nítumọ̀, ẹbọ tàwọn ò nítumọ̀. Àwọn ń ṣe ẹbọ fún sìgìdì, àwa ń ṣe ẹbọ fún nǹkan táwọn ṣe ẹbọ fún yàtọ̀. So àwọn irúnmọlẹ̀ wa, wọ́n yàtọ̀, wọ́n ṣe sìgìdì, wọ́n yàtọ̀ sí àlà. Ọ̀tọ̀ ní sìgìdì, ọ̀tọ̀ làwọn irúnmọlẹ̀ tàwa. So àlà tán ń pa àgbò fún, tán dẹ̀ ń fi ẹ̀jẹ̀ àgbò tó fi ń rẹ̀ òkúta ṣáájú, tó fi ń tán tẹnu bọ gbogbo wa rí, tán dẹ̀ máa ń jà sí i, tó jẹ́ pé àyà Kùránì tó àbí àdéhìí tún sọ pé òkúta yìí o, ó bá tó jọ ọjọ́ jíǹde àlùkìyámọ̀, ó máa dìde, ó máa sọ̀rọ̀, ojú máa jáde lára rẹ̀, ẹnu máa jáde lára rẹ̀, tó máa sọ̀rọ̀ pé à ìmáàmù ẹlẹ́yà fọwọ́ kàn mí o, ọba Ìwó Ràṣídì Olúwo ó fọwọ́ kàn mí o. So gbogbo àwọn tó fọwọ́ kàn pátápátá ló máa sọ. Gbogbo ara rẹ̀ wọ́n ṣe máa ń jà sí i. So èmi wà á rí understand bí àwọn èèyàn wa tán máa rí, wọ́n máa rí nǹkan tó máa rí pé six ni o, wọ́n á jẹ́ máa jiyàn pé à six yìí kì í six ẹ̀ nine, nítorí pọ́ jọ nine. Wọ́n máa pé nítorí pọ́ jọ nine, àwọn ò lè gbàgbé six rí. Wọ́n dẹ̀ rí o, wọ́n rí pé kíní yìí àà bó ṣe nǹkan tán kọ síbẹ̀ lé pé abd lélẹ̀ wá ní kì í ṣe abd o, ABC ni o. So àwọn kan láwọn à ń sọ fún wa pé tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ bá ní nílẹ̀ Yorùbá, àwọn kan tá à ń ṣe àti kan tó ń ṣe sílẹ̀ sọ́jọ́ pé lóòótọ́ lóòótọ́ bá ní pé àwọn ò fẹ́ ṣe nǹkan yẹn mọ́, kí ló dé tí wọ́n dá gbogbo òkúta yẹn nù? Òkúta yẹn kí tí wọ́n ò dánú gbẹ pé Allah sọ pé ọkọ̀dọ̀ òun ni wọ́n máa wá dàrẹ́ kí wọ́n ń tẹnu bọ òkúta yẹn sí.
Ṣé ẹ ti délé àbí?
Àti pé ńgbà tí wọ́n ní wọ́n da gbogbo nǹkan tó wà nù Kàábà tó dànù, Kí tí wọn ò fi da òkúta yẹn náà nù? So Allah tó pàṣẹ kún ó kíìpù òkúta yẹn, ṣé kí ló dé tí àṣẹ tẹ yẹn kò àmúlẹ̀ lọ́dọ̀ tàwa? So ẹ àti dá ìbéèrè yín.
Ṣé ẹ ti délé àbí ẹ ti kanlẹ̀ báwọn?
Mi kanlẹ̀, ẹ gbóhùn sókè, àwa la ní platform, so ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ kẹ́
Ẹ ti béèrè question kan mọ́ mi.
Ẹ kí ni ìdí tí wọn fi ju òkúta yẹn nù gbà tán ju tán da gba àwọn òkúta yòókù nù?
Òjíṣẹ́ Allah, mo ti kà fún yín nínú háyà lẹ́ẹ̀kan wípé kéèké ń ṣe nǹkan pẹ̀lú ìfẹ́ ẹnu, àfi tọ́lọ́run bá pa láṣẹ, òun ni yóò ṣe.
Kẹ́ lè lọ ájì, kẹ́ mọ́ lo kinní yẹn, kẹ́ mọ́ tààfù òkúta yẹn.
Ah, in tó jíṣẹ́ wa bá ti pa wá láṣẹ, tánàbí bá ti pa wá láṣẹ, a gbọ́dọ̀ sí ni. Torí pé
Ṣé ẹ lè lọ ájì kẹ́ tààfù, kẹ́ mọ́ débi òkúta yẹn?
Ah, àní in tó jíṣẹ́ wa bá ti ṣe kí ni tó bá ti
Ẹ dáhùn béèrè tí mo bí yín. Àyẹ àlè ṣe o, àlè ṣe o, simple as that.
A lè ṣe.
Ẹ̀hẹ́n, so nǹkan tá à ń sọ náà nìyẹn. So ẹlẹ́bọ Sáúdí lẹ́yìn náà náà.
Kéèké ń ṣe ẹlẹ́bọ, ẹ try kẹ́ understand me.
Ok, kí ni kan tó ń pè lẹ́bọ?
Olóyè onílàkàyè ló lè gbọ́n tí mo fẹ́ wí.
Kí ni kan tó ń pè lẹ́bọ, èyí tẹ̀yìn làákàyè?
Ní tí wọ́n ń pè ní ẹbọ, èmi ò sọ pé èèyàn onílàkàyè o, mo ní olóyè.
Kí ni kan tó ń pè lẹ́bọ? Ẹ fi ẹ̀mí lẹ̀, ẹ máa wò áwẹ̀ tó ní làákàyè náà méjì nísìn. Kí ni kan tó ń pè lẹ́bọ?
Ní tí wọ́n ń pè ní ẹbọ náà ni téèyàn bá ti lè wá ìrànlọ́wọ́, ní téèyàn ń wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ rẹ̀.
Tẹ bá dé ájì, tẹ bá fẹ́ tàwáfù, kí ni kan tẹ máa ń sọ lẹ́nu?
Ní tá a máa ń sọ lẹ́nu, àwọn dùá ni Allah là ń pè.
Ẹ kí ni kan tẹ máa ń sọ lẹ́nu bá ti débi òkúta yẹn? Kí ni kan tẹ máa ń sọ lẹ́nu bá fẹ́ tàwáfù?
Kò sí kankan tá a máa ń ṣe ń bẹ̀ ju wípé ẹ̀ wọ́n wá látọ̀dọ̀ Umar.
Kí ni nǹkan tẹ́ ẹ máa ń sọ tẹ bá fẹ́ tàwáfù, ẹ bá bẹ̀rẹ̀ tàwáfù?
Hadithi mo fẹ́ wí fún yín, òun náà mo fẹ́ kà fún yín. Hadithi wá látọ̀dọ̀ Umar bin al-Khattab radiyallahu anhu. Ó sọ pé annahu qabbala, wípé òjíṣẹ́ Allah ó kí sí Hajarul Aswad, faqala inni
Kí ni nǹkan tẹ́ ẹ máa ń sọ tẹ bá fẹ́ tàwáfù?
La tadurru wala tanfa'u. Ó ní pé mo mọ̀ pé ìwọ òkúta yìí, èyí kí ń ṣe kí ni, èyí kí ń láǹfààní kan tó lè ṣe, ó sì ní ìnira kan tó lè fi ní wá. Ó túmọ̀ sí pé kò sí nǹkan tá a fẹ́ béèrè lọ́wọ́ òkúta yìí, kò sí nǹkan tá a fẹ́ sọ pé kó hànà fún wa, kó má ṣe fún wa, torí pé àsín. Wàláwùlà anni ra'aytu Rasulullahi sallallahu alayhi wa sallam, Umar bin al-Khattab radiyallahu anhu, wọ́n wá ń sọ wípé tó yẹ pé ìrí òjíṣẹ́ Allah uqabbiluka tí ń ṣe kí ni.
Kí ni nǹkan tẹ́ ẹ máa ń ṣe tẹ bá fẹ́ tàwáfù bí òkúta yẹn? Mo béèrè lọ́wọ́ yín.
Mi ní kìsì rẹ, kò sí kankan tá a máa ń bẹ́ yìí pé bóyá kìnìún kan ó yé báyìí.
Kí ni nǹkan tẹ́ ẹ máa ń wí tẹ bá débi òkúta yẹn?
Àì kí ń wí nǹkan kan lẹ́yìn tá a bá fẹ́ bí Ọlọ́run ọba wa, kò síbi tá a ti lè bí Ọlọ́run ọba mú wa nílé mọ́ níbi.
Allah, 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 ẹ fọlọ́rọ̀ balẹ̀, Allah.
Kò sí Allah, kò sí nǹkan.
Ok, Kí ni nǹkan tẹ́ ẹ máa ń sọ tẹ bá fẹ́ tàwáfù òkúta yẹn?
Tẹ́ ẹ̀gbọ́n tí ń wí ní báyìí. Àní
Mo ń gbọ́ yín, ẹ tí ì dá mi lóhùn béèrè náà ni ẹ máa ń play question mi.
kò sí kankan tá a máa ń wí tá a bá débi òkúta.
Ẹ kàn máa dálé, ẹ kàn máa dẹnu dákẹ́ ní sọ̀rọ̀ kan, ẹ kàn máa yípo rẹ̀ lásẹ̀ ní sọ̀rọ̀ kan lẹ́nu.
Kò sí nǹkan kan tá a fẹ́ wí, kò sí nǹkan kan tá a fẹ́ sọ pé a fẹ́ síbẹ̀.
Àní ẹ kàn máa ń dá yín lásẹ̀ ní sọ̀rọ̀ kan lẹ́nu.
Àyíkí ń wí nǹkan kan wọn ṣe fẹ́ gbọ́n tí ń wí, ah, subhanallah.
Ẹ wí kankan, ẹ ní sọ̀rọ̀ kankan lẹ́nu, ẹ kàn máa gbẹnu dákẹ́, ẹ kàn máa yípo rẹ̀.
Àyíkí ń yípo òkúta o, wí Kàábà làwọn yípo.
Kàbá rẹ̀ máa yípo. Níbo lè má ti bẹ̀rẹ̀ kàbá yẹn tí a fẹ́ yípo rẹ̀?
Ibi tá ti bẹ̀rẹ̀ kẹ́ni.
Ibi bá ti tẹ̀ fẹ́ tàwáfù, bá ti bẹ̀rẹ̀ àwáfù yín.
Èyí wọn kẹ̀yìn náà, wọ́n dìgbà tẹ́ bá tó wọnú Islam ká tó máa sọ lẹ́yìn fún yẹn.
Iná mò ń bí èmi ti wá mọ̀ náà mò wá ń bẹ̀ yín náà lè jẹ́ pé lóòótọ́ mùsùlùmí òdodo bá ní yín tẹ́ ẹ mọ̀ tẹ́ ń ṣe.
Tẹ́ bá máa ẹ̀yin lẹ́ sọ pé yín tẹ̀ mí ní.
Èyí dáhùn béèrè tí mo bí yín àfa àti abẹ́ tàwáfù lè máa bẹ̀rẹ̀ àwáfù.
Ah, ẹ lè máa bí mí ní irú bẹ́ẹ̀ yẹn sẹ́ tẹ́ bá fẹ́ sí hajj nísìnyí.
So àṣírí ni àbí abẹ́ sí hajj àṣírí ni?
No, ẹ kí n ṣe mùsùlùmí ni, kò ní nídìí.
Iná mo sọ, mo ní ṣe àṣírí ni, àṣírí àwọn mùsùlùmí ni.
Àṣírí báwo? Ẹ̀yin náà lọ kálẹ̀ níwèé.
Ẹ kí wàá dé tẹ̀fí ẹ fi sọ káwọn èèyàn gbọ́, kẹ kọ́ káwọn Yorùbá kẹ ṣàlàyé ẹ̀sìn fún wọn pé tó bá fẹ́ tàwáfù ìbẹ̀rẹ̀ máa tàwáfù ẹ̀sìn.
Kí n ṣàlàyé ẹ̀sìn fún wọn bò Hajarul Aswad là ń sọ̀rọ̀ nípa rẹ̀ lọ́wọ́.
So kí wàá ní wọ́n máa sọ tẹ́ bá ti débi òkúta yẹn, tẹ́ bá fi bẹ̀rẹ̀ rẹ̀, ìwé máa ti bẹ̀rẹ̀ àwáfù.
Látẹ̀kọ́ wípé a ní kankan tá a fẹ́ sọ ń bẹ́ lẹ́yìn pé tá a bá fẹ́ bẹ Allah, kò sì sáyè tá a ti lè bẹ Allah àyàfi inú ilé ẹ̀gbin, àyàfi ibi tẹ́gbin bá wà.
Ah, bàbá yìí, ẹ dáhùn béèrè tí mo bí yín, tẹ́ bá fẹ́ tàwáfù ẹ máa ti bẹ̀rẹ̀ àwáfù tẹ́ fẹ́ bẹ̀rẹ̀, àti pé kí lẹ máa sọ kẹ́ bá ti fẹ́ bẹ̀rẹ̀.
Kí lá sọ bò? Kí lá sọ bò? Ìbéèrè tẹ́ ń béèrè yìí kò kàn yín.
Kọ̀ọ̀kan mi. So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tá à ń bá sọ̀rọ̀, àwọn nǹkan tá a fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ lélẹ́yìí, so tó bá débi òkúta yẹn.
Nǹkan wọlé fẹ́ kí wọ́n mọ̀.
Ṣé mọ̀ pé Muhammad máa ń lọ síbi òkúta yẹn lọ tọrọ òjò?
Lọ síbi òkúta wo?
Lọ síbi òkúta wo?
Ajaratul Aswad.
Nǹkẹ́ níbo ni ẹ ti rí èyí kà?
Màá bá yín gbé jáde ńsìn. Eléyìí ló ń sọ ní bàbá wa Sọ́lájú ní sẹ́fún sọ lẹ́ẹ̀kan pé ó máa lójú, ó máa nímú, ó máa lẹ́nu jọ pé dàkìyàmọ̀ òyìn òkúta dúdú ni òun rè àdìsí yẹn lélẹ̀.
Ẹ̀yin náà gbọ́n.
Àbí ẹ̀kọ́ ní Sọ́lájú ní sẹ́fún sà?
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí náà nìyẹn, bàbá mi.
Sẹ́yìn náà ṣèbẹ́yìn náà gbọ́n tẹ́ wí àbí?
Ẹ̀ẹ́dẹ̀ kàdísì yẹn, kí ni wọ́n sọ síbẹ̀ ẹ̀ka náà?
Ẹ̀yin tẹ́ gbé jáde náà lọ́kà. Ẹ̀yin tẹ́ gbé jáde náà lọ́kà. Ẹ̀ka fún mi.
Ẹ̀yin fúnra ara yín rí i pé n tó wà ń bẹ̀ nìyẹn, ẹ̀ tún argue. Ṣé ẹ̀ argue blindly ni?
Argue lórí kíni? Ẹ̀ka ṣèbẹ́yìn lẹ gbé jáde, ẹ̀yin tẹ́ ti gbé jáde, ẹ̀ka wàá ṣàlàyé bó ṣe jẹ́ fún yín.
Ní bíbá yìí, Kódà nẹ́bì tún fi ó tún fà láàbúra, ó ní wàhálà òun fà láàbúra láì bọ́ àtúnbá ọ̀yọ́ kìyàmà tá a máa gbé òkúta yìí dìde níjọ́ gbẹ̀dà kìyàmà àìná tó máa lójú yóò fi bí yìí mà tí ó máa fojú méjèèjì rí, wàlísáàni tí ó ní ahọ́n yóò lẹ́nu, yẹntì kù bí yóò máa fi sọ, yẹ́sì adu tí ó máa jẹ́rìí alẹ́ asilẹ́mẹ́hu bí hakin lórí gbogbo àwọn tí wọ́n bá dọ́dọ̀ ẹ̀ tọ́lọ̀ kí tán fọwọ́ kàn.
Ẹ̀ náà.
Ṣé n tó wà níbẹ̀ ni bẹ́ẹ̀ kọ́?
Kí á ní ìtumọ̀ eléyìí? Kí ni ìtumọ̀ tẹ́yìn rí gbọ́ inú àwọn hadith yìí? Kí ni ìtumọ̀ inú àwọn hadith yìí? Ní network ọ̀dọ́ yìí.
Mo ní tí mo tú yẹn, ṣé n tó wà níbẹ̀ níbẹ̀ ni àbẹ́ẹ̀kọ́? Kí n tó gbé evidence kejì wá, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ̀yin tẹ́ Bí ó ṣe rí náà ṣe. Kí á ní nǹkan tẹ́ rí gbọ́yé nínú hadith?
Kí ló wá dé tẹ wá ń ṣe bí pé bóyá mo parọ́ ni?
Wípé èwo?
Ṣe bẹ́ẹ̀ sọ pé ajáratulẹ̀ àsíwájú yẹn ò jẹ́ kankan, wọ́n lásán ajáratulẹ̀ àsíwájú ni ó tún máa jẹ́rìí yín jọ gbèǹde, ni ó máa sọ ta ni ó wọ̀ náà, ta ni ó wà lìjẹ́ náà, òun ni ó máa tọ́ka yín pé lágbájá wá, tàmẹ̀dó wá, àbí aláwọ̀ mọ̀ pé wọ́n wá, ajára yóò ṣe máa jẹ́rìí yín, àbí?
Ẹ mọ gbọ́ sẹ́mà, ntẹ́yìn bá ti ní mọ̀ nípa rẹ̀, aburú ńlá ntẹ́yìn bá ti ní mọ̀ nípa rẹ̀, aburú
Ẹ̀yin tẹ́ ní mọ̀ ń parẹ́, ẹ sọ kí ni tọ́ ní mọ̀ ń parẹ́, ẹ sọ ká gbọ́.
Ọlọ́run ọba, òun lọ́ba tó dá kálukú, Ọlọ́run lọ́ba tó dá ẹbí pé wàá sí
Yẹ pé ọlọ́run ọba mọ́sẹ̀ Allah.
Ìfẹ́ pọ̀ sí ju ayọ̀ ọba, àbí kí ló ń pe ààrẹ yìí?
Ta ló ń bá sọ̀rọ̀ sáwọn ọmọ kékeré ní bọ́ọ̀ yìí náà, ọmọ bọ́ọ̀ yìí tó ń sọ̀rọ̀ yóò tó 20 years. Tó sọ pé kó máa ka Quran.
In 0.2 miles. Turn
Ó máa ka Quran báwo?
Ó yá, ó yá, ó yá, túká gbọ́, ó yá brọ́dà mi, ó yẹ túká gbọ́.
Àwọn ẹgbẹ́ ló ń bèèrè
Náà ní tó ṣẹlẹ̀ ń bi
Ọmọọba, easy, easy, ẹjọ́, easy, ẹjọ́.
Ní tó ṣẹlẹ̀ ń bi hadith yìí, òun ni wípé nǹkan tá a bá fi sin Ọlọ́run ọba, oye, ibi tá a bá fi sin Ọlọ́run ọba, Ọlọ́run ọba máa ń gbé dìde láti fi sin ẹ̀rí fún wa.
Ó yà ń gbọ́.
Ó dà gẹ́gẹ́ bí ọwọ́ wa ni, ó dà gẹ́gẹ́ bí ojú wa ni, ó dà gẹ́gẹ́ bí ẹsẹ̀ wa ni, torí pé Ọlọ́run ọba ń sọ òun ó fún gbogbo àwọn pàtì yìí ní àǹfààní lọ́jọ́ ìgbẹ́dà.
Ẹ brọ́dà mi, ṣé máa lo Allah ni àbí dúrọ́pù yín?
Kílẹ̀ pé Allah
Ẹ lo Allah náà, wọ́n ti ń pe Allah Allah látàrọ̀.
Allah fún gbogbo àwọn pàtì yìí ní ọ̀rọ̀ sọ pé nǹkan tó fi mí ṣe rèé, bóyá dáadáa náà ni, bóyá burú ni, gẹ́gẹ́ náà ni òkúta yìí ṣe rí ní tí òye wa ń bẹ̀rù. Ọlọ́run bọ́ fún un ní ọ̀rọ̀ sọ ni gbogbo nǹkan tí.
Ó yá, mò ń bọ̀. Ṣé Allah wá pa yín láṣẹ? Ẹjọ́, mò ń bọ̀. Ṣé Allah wá pa yín láṣẹ nínú Kùránì wípé kẹ́ ẹ sọ̀kò fún sí kẹ́ sọ kẹ́ lọ kíìsì ẹ̀, kẹ́ kíìsì òkúta yẹn?
Wọ́n ti fún yín lẹ́rìí lẹ́ẹ̀kan, òjíṣẹ́ Allah àti àwọn
Pé Allah pé kẹ́ kíìsì òkúta yẹn, àbí?
Bẹ́ẹ̀ a sì ti sọ pé ànábì wa fi ń sọ̀rọ̀ kì í sì ń sìn nǹkan pẹ̀lú ìfẹ́ nu àyàfi tí Allah bá.
Ànábì ò kí ń ṣe nǹkan pẹ̀lú ìfẹ́ nú, àbí?
Tó bá ti jẹ ọmọ.
A jẹ́ pé Allah náà ló pa Muhammad láṣẹ pé kó fẹ́ Aisha lọ́mọdún 6 nìyẹn.
Ẹ ti máa ń fa ọ̀rọ̀ eléyìí, kò sí tí ó rí nínú ẹ sì lè wọ́n dààmú ara yín. Òun ni pé ìfẹ́.
Mo ní a jẹ́ pé Allah náà ló ní kí Muhammad fẹ́ Aisha lọ́mọdún 6 nìyẹn, òun dẹ̀ ló ní kó bẹ́rù sùn.
Kó bá
Ẹrú sùn.
Ẹrú wo ló bá sùn? Sí kò sọ igi pẹ̀lú rẹ̀?
Ó sọ igi pẹ̀lú ẹrú. Níbo ni Allah ti so igi pẹ̀lú ẹrú?
Allah Allah sọ yìgì pẹ̀lú ẹrú.
Níbo ni Muhammad ti so igi pẹ̀lú ẹrú? Brother mi, sorry, níbo ni Muhammad ti so igi pẹ̀lú ẹrú?
Ẹrú wo lẹ́yìn rí fásitì?
Ṣé mọ tó ń jẹ́ yìgì gan? Ẹni sùúrù. Ah, èèyàn mélòó? Ah, Mariam Kibutiya tó bí Ibrahim fànàbì, ṣó so igi pẹ̀lú ànàbì?
Ah, ṣé ẹ gbọ́tàn tó sọ pamọ́, tó sọ pọ̀ mọ́ Mariam Kìbìtìyà?
Ẹ Ẹ dákun, Mariam Kibutiya, lady ẹrú tó bí Ibrahim, ẹgbẹ́ síbi tí ó ti so igi pẹ̀lú ẹrú wa tànàbì ti so igi pẹ̀lú ẹ̀.
Máa fi fún òjíṣẹ́ Allah ni ó sì sọ igi pẹ̀lú rẹ̀, ó tán wàhásì ó tán kí á ní.
Ẹ fún wa l'evidence pé ànábì, ẹ máa gbọ́, èmi l'evidence wípé lady yẹn ipò ẹrú ló wà títí tànábì fi kú. Tẹ́yìn bá wá l'evidence wípé ànábì fẹ́, ó so igi ẹ̀, ẹ gbé jáde.
Ẹ nínú nǹkan tí ìfi táfi yẹ ọ ẹ máa gbọ́, òun ni pé Allah sọ fún wa pé àwọn alladhina yuhafidhuna, àwọn tó ṣe pé máa ń ṣọ́ abẹ́ wọn, illa ala azwajihim aw aymanihim. Àfi àyàfi àwọn ìyàwó wọn àti àwọn tí wọ́n ní pẹ̀lú wọn. Pé má sì fún Ànábì Muhammad ní Mariatu Kìbìtìyà pẹ̀lú pé ẹ ìfẹ́ má fi fún pé a gbà àbọ̀ ní ẹrú. Ẹni tí ó bá ti á jẹ́ ó yẹn, ó lọ́tọ̀ fún yẹn nínú wa wípé kí a sì kíni kí a wọlé tọ̀ tí òun kí n tó burú mẹ́ wóyé báyìí bóyá bí tí ọjọ́ lọ wóyé báyìí.
Ẹ ok, ẹni Islam fọwọ́ sí pé a lè bẹ́rù sùn, àbí?
Tí
Kò sẹ́rì ọ̀rọ̀ lẹ́ máa sọ fún wa.
Ẹ̀rí mo ti mú wá fún yìí, Kùránì ni màá
Pé kí ni?
Kùránì mo sọ fún yìí wípé alladhina yuhafidhuna. Ṣé ń gbọ́? Ẹ bá ń sí sórọ́tù kẹnu sí àǹbíyá kọ́ ni.
Ẹ ń dákọ ẹ̀kọ́, mo mute, ẹ tún ní ẹ̀kọ́ náà. Nígbà tí ń rí ẹ̀kọ́ báyìí.
Ẹ bá ń sí sórọ́tù àǹbíyá. Ṣé ń gbọ́ mi?
Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ gangan? Ẹ sọ̀rọ̀.
Ẹ bá ń sí sórọ̀ tí mo mú fún yín rẹ̀, àbí ṣé sórọ́tù Mu'minin, ibẹ̀ lọ́lọ́run bá ń sọ pé walladhina li furujihim hafidhun, àwọn èèyàn.
Ọlọ́run bá wọn máa drop yín o. Èwo lọ́lọ́run bá? Ọlọ́run bá ṣẹ́ mọ̀ mọ̀ a ní ẹyẹ sọ Ọlọ́run bá mọ́. Ah, gbogbo nǹkan pẹ̀lú protocol nìyà.
Walladhina hum
Ẹ̀dẹ̀ ń pariwo Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run látàrọ̀.
Walladhina hum li furujihim hafidhun. Allah sọ wípé àwọn màláíkà yìí, àwọn làwọn ẹni tó yẹ pé wọ́n máa ń ṣọ́ abẹ́ wọn, illa ala azwajihim, àyàfi lọ́dọ̀ àwọn ìyàwó wọn, aw ma malakat aymanuhum, bí àwọn tó bá jẹ́ ẹrú wọn tí wọ́n ní kápá, fa innahum ghayru malumin. Nínú láti mú Qur'an tẹ́ ń gbọ́ mi? Tẹ́ ń gbọ́ mi?
Ẹ náà nísìn ìbéèrè tí mo wá ní ànábì bẹ́rù sùn, ṣẹ́rú wá kọ́ mi.
Kí ni tẹ́ ń wí báyìí? A rí pé yín tí Ọlọ́run bá ti fa.
Alligator, ọ̀rọ̀ tí mo sọ sí pé ànábì ń bẹ́rù sùn, ẹ ṣe bóyá mò ń parọ́ ni. Ànábì ní sìn ṣẹ́rú ló wá bá sùn ni àbí kì í ṣẹ́rú?
Subhanallah. Ẹrú wa lẹ́tọ̀ọ́ lórí ẹ̀ n tó ṣẹlẹ̀ ń bẹ̀ wọn. Ẹrú wa n tó bá ti jẹ́ lóbìnrin, alẹ́tọ̀ọ́ lórí ẹ̀.
Ṣẹ́rú yín. Ókè, ẹrú yín ẹlẹ́tọ̀ọ́ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ́ wow.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹrú ti tánú Islam àbí ẹrú ṣìkù?
Ah, ẹrú ti tán, kò sẹ́rú lásìkò tàwa.
Ìgbà wo lẹrú yẹn máa ń wà?
Ìgbà tí ẹrú máa ń wá. Ìgbà tí ẹrú máa ń wá. Ẹrú
Kí ló máa ń ọ̀nà, àwọn ọ̀nà wo ni mùsùlùmí fi máa ń ní ẹrú?
Bóyá a bá jẹ ogun ẹ̀sìn. Báyìí, ọ̀nà tá a gbà ní ẹrú.
Tí ẹ bá jagun ẹ̀sìn, ẹ bá kó àwọn èèyàn ń bẹ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ókè, ọ̀nà tẹ máa ń gbà ẹrú nìyẹn. Ṣé ọ̀nà yẹn nìkan ni?
Kì í sọ̀nà wọn nìkan.
Ókè, ẹ sọ bòmíì.
Àti bóyá àsìkò tí àwọn èèyàn tí wọ́n bá ń fẹ́rú sí i, kí n bára ẹrú náà. Ṣé ẹ gbọ́ yé báwọn?
Yẹn ọ̀nà méjì yẹn nìkan ni mùsùlùmí máa fi ń lẹ́rú.
Bó ṣe rí nù.
Ọ̀nà méjèèjì yẹn nìkan ni, àbí?
Bó ṣe rí nù.
Ẹ́?
Bó ṣe rí nù.
Ẹ̀yin fúnra yín, a máa sọ fún yín pé ẹ máa go through Islam dáadáa. Ọ̀nà mẹ́fà ní mùsùlùmí ní Islam máa ń gbà kó ẹrú, ọ̀nà mẹ́fà.
Gbogbo tó ṣẹ́kù, gbogbo tó ṣẹ́kù kò lè kúrò lábẹ́
Hello, gbogbo ẹ̀ ló dẹ̀ wà nínú Quran.
Nínú Kùránì yẹn.
Ẹ mute, ẹ mute náà. Gbogbo ẹ̀ ló dẹ̀ wà nínú Quran pátápátá.
Nínú Kùránì wo?
Oye, ọ̀nà àkọ́kọ́ ni war captive, ẹrú ojú ogun. Ẹ ṣá farabalẹ̀, ẹ máa rí yẹn nínú Quran 47:4. Oye, ó ní kí ni o? When you meet those who disbelieve in battle, then afterward either release them or ransom them. Ó lè ṣe kí ni o? Ó lè release wọn àbí kó gba ransom lórí wọn. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ní birth into slavery, ẹni tá a bí sínú ẹrú, ẹrú mùsùlùmí tó lóyún tó wá bímọ. Oye, a child born to an enslaved mother automatically became enslaved. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ní purchase from slave market, ẹrú tẹ́ ẹ bá rà lọ́jà, òun lẹ́lẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ni raid captures, àwọn ẹrú tẹ́ ẹ bá kó ní raiding ní gbogbo ibi kí ẹ tí ó jẹ́ jàlú, àwọn ẹrú tẹ́ ẹ bá kó ń bẹ̀ tí mùsùlùmí ni. Bóyá ẹkàn jẹ́nu ló yẹ màmí bí tó ẹ káàbọ̀ mà.
Mo kí yín o, àrí kan tẹ́ ń kà o.
Màmí bí ẹ káàbọ̀ mà.
Mo kí yín o, àrí tẹ́ ń kà o.
Ok, ah, mo rò pé kí n gbogbo àná kan kí ni ẹ máa ti máa tán kámẹ́rà, ó máa ń skip ni mo ṣe ní kí n tún sinmi. Mo ń bọ̀ tí mo lè ó yá, òun ni.
Mi ì tí tako, mi ì tí tako ọ̀rọ̀ Allah.
Ọ̀nà tí Àwọn ọ̀nà tí mùsùlùmí máa ń gbà ní ẹrú. Ẹ ló arákùnrin tún ti tan máìkì. Ẹ dágbẹ́ ní sùúrù, tí n bá ṣe mistake kẹ́ correct ẹ̀ later, ẹ má bínú. Oye, so àkọ́kọ́ ni war captive. So Quranic base, òun náà ni Quran 47:4 tó ní tẹ́ ẹ bá pàdé gbogbo àwọn aláìgbàgbọ́ ní ogun, oye ìmẹ̀ yẹn, tí ẹ dẹ̀ ṣe kí ni o, tó di pé wọ́n bọ́ sí yín lọ́wọ́, oye, wọ́n ní ìdàkẹ́ ransom wọn àbí kẹ́ release wọn. So ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Birth into slavery, ẹrú tó bímọ, ẹrú tó wà nínú oyún tó tún wá bímọ. Oye, ó ní a child born to an enslaved mother automatically became enslaved. So ìyẹn lẹ́lẹ́kejì. Ẹlẹ́kẹta, purchase from slave market. Ẹjọ́ ẹ mute na. So ẹrú tẹ́ ẹ bá rà lọ́jà.
Ẹ tètè sí kíákíá, ẹ tètè sí lọ kí wọn láìpẹ́, ẹ ṣe kíákíá.
Ẹrú tẹ́ ẹ bá rà lọ́jà, òun ni ẹlẹ́kẹta. Ẹlẹ́kẹrin ni àwọn bandits ló dùn mọ́ wọn nínú Islam, ó dùn mọ́ wọn gan, òun náà ni raiding. Ó yẹ ẹrú tí wọ́n kó through raid, raid captures. Ó yẹ mẹ́, eléyìí náà ló dẹ̀ ṣẹlẹ̀ nígbà ayé ànábì náà tí wọ́n ní wọ́n máa lọ ṣe kíni o, tán ni wọ́n máa ń lọ ṣe raiding. Oye, wọ́n bẹ̀rẹ̀ raiding yẹn látòrí àwọn caravan. Nígbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ raiding yẹn dénú ìlú, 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 ìlú. Oye, tànàbì tó bá dé, òun níyàwó bíjò sí kànjọ yẹn pé tànàbì bá dé ìlú yẹn lálẹ́, kò ní retaliate, kò ní tí ì ṣe kankan, ó kàn máa wà mẹ́wọ̀n, á máa retí pé sọ́n máa kásùbà ń lu yẹn. Tí wọn ò bá pèrún àsùbà, oye báyẹn, gbogbo ìlú yẹn, oye ìmẹ̀ yẹn, ó gbọ́dọ̀ kún fún ẹ̀jẹ̀ tòun ti pààyàn kéke. Àwọn bá sì Kúránì, oye ìmẹ̀ yẹn. So number 5, òun náà ni right hand possession. Oye, so òun ni type nínú àwọn type ẹrú. Òun náà ẹlẹ́ẹ̀kẹfà ni penal and legal enslavement. Oye, so òun ni serious crimes or debt kìíní kan. Àwọn eléyìí kò ṣeé tà torí gbèsè ni wọ́n jẹ, àyàfi tí wọn ò bá rówó gbèsè san mọ́. So ọ̀nà mẹ́fẹ̀ẹ̀fà tí Islam máa fi ń lẹ́rú nìyẹn. Bàbá mi, ǹjẹ́ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Ẹ wàá gbọ́ lẹ́ẹ̀kan tí mo sọ fún yín pé kò jù bẹ́ẹ̀ lọ, méjì náà ni. Ó yé báyìí, méjì òun, nǹkan méjì tí mo sọ, gbogbo ohun tẹ́ wí abẹ́rẹ́ ló wà. Gbogbo ohun tẹ́ wí òun pátápátá abẹ́rẹ́ ló wà. Àmọ́ ẹ ti wá ṣe àbòsí kan.
Raiding nǹkan, raiding nǹkan, ṣé mọ tán pè ní raiding ṣá?
Ẹ ti ṣàbòsí kan bì kan, òun náà.
Ṣé mọ tán pè ní raiding?
Ọ̀rọ̀ rédè tẹ́ sọ, òun náà mo wá fẹ́ sọ ní ìmọ̀ tí wọ́n pè bẹ́ẹ̀, ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní Yorùbá.
Ẹ màmí videos, ẹ dákun, ẹ bá wa gbé rí ibi ìkánú àwọn raiding ànẹ́bí, ibi tó ti lọ ṣe ìdígunjalè tí Ìlú tí wọ́n pa gbogbo wọn láàárọ̀ ńgbà tán gbọ́ pèrún mà. Ṣé wà ń bẹ̀ mà? Ṣé ẹ bá wa gbé ẹjọ́?
I'm 100% active. A máa fẹkùn alájà lálẹ́. Mo kí gbogbo ilé, akó ètò. Ẹ̀yin ìyá mi, bàbá.
Tipẹ́tipẹ́ tẹ́lẹ̀ tí.
Àfáà, ṣe ń bá mi wí ni? Àfáà mi.
Èmi kí ń ṣàfihàn torí ẹ̀ kéwú.
Àfáà mi.
Èmi kí ń ṣe àfààní torí pé nǹkan ní kéwú bẹ́ẹ̀.
Ok, ẹ má bínú.
Tọ́ kí wọ́n tó dé rédè tẹ́ ń sọ yìí.
Ẹ ti wá bẹ, dákun, ẹ máa bá power tap, ẹ máa bá power tap yẹn jọ.
Ṣé Lárúbáwá ni kí n gbé wá ni?
Ẹ máa bá power tap, a kó gbìyànjú. Gbé wa.
Èyí tó wá ti wù yín, ẹgbẹ́ wa. Àmọ́ kẹ́ gbé Lárúbáwá àti translation ẹ̀ náà ń dẹ̀.
Ok, mo ti dé o. Mo kí gbogbo ilé, akó ètò. Ṣé kí n kà á ni? Àbí àfáà máa kà á?
Ẹ máa ń sí Ẹ máa ń sí Lárúbáwá ni.
Ok.
Ká ẹ ká ẹ ká ná.
Mo máa like àwọn àfáà tó máa like Lárúbáwá yẹn, mo máa like wọn. Mo ti gbé dé o. Mo ti gbé dé o.
Náà. Ó yá.
Mo ti gbé dé, ẹ ní kí n gbé Lárúbáwá, mo ti gbé dé.
Ẹ kà á.
Ṣé ẹ̀ ń wá mi ni? Ẹ ní kí n gbé Lárúbáwá fún yín, mo gbé wá, ẹ tún ní kí n kà á.
Lẹ́yìn lè ka Lárúbáwá ni.
Ìkà bàbá.
Ẹ máa ní kọ́ kà á, kọ́ kà á. Àwọn ẹgbẹ́ ẹ̀kọ́ ló wà mí báyìí mẹ́ẹ́n.
Ah, àwọn ẹgbẹ́ tá Ìgbà tá a ti jọ wà nù bí àyín yìí, ẹgbẹ́ náà ni wà.
Ìkà bàbá.
Àbórí ẹ yígbẹ́, ta ló ń bá sọ̀rọ̀ pé ẹgbẹ́ ni wà títa ni?
Bàbá wa, ẹ bá.
Lórí ìgbẹ́. Lẹ́nu máa ń bẹ́ẹ̀ nù ọmọ ìpínlẹ̀ sẹ́mi.
Ọmọ pín ní sí ni bọ́ọ̀ yìí náà tẹ́ ẹ̀ ń fún láyè jágbajàgba. Ọmọ tó yẹ kẹ́ máa kọ́ ọmọ yẹn ka Quran. Ó sọ pé kẹ̀kẹ́.
Àfáà, ẹ máa waste time wa, data mi ò ní pẹ́ tán. Ẹ bá wa ka kí ni ẹjọ́.
Ẹ̀yin waste àkókò tèmi báyìí.
Ó yẹ bá wa kà á.
Naam. Kí lè lè ṣe hadith ní àbí kí ni?
Bẹ́ẹ̀ ni, Sahih al-Bukhari 6110. Tẹ́ bá ní soft copy ẹ̀, it's like tẹ́ bá ní hard copy yẹn, ìwé ẹ̀, ẹ máa rí ní Sahih al-Bukhari book 10 hadith 8 number 610.
Ok, ọ̀dà. حدثنا قتيبة بن سعيد قال حدثنا إسماعيل بن جعفر حديث النبي صلى الله عليه وسلم أن النبي صلى الله عليه وسلم كان إذا غزا بنا قوما لم يكن يغزو بنا حتى يصبح وينتظر أبيك لي وينظر، فإن سمع هذان كف عنهم، وإن لم يسمع أذان أغار عليهم. قال: فخرجنا إلى خيبر فانتهينا إليهم ليلا، فلما أصبح ولم يسمعوا أذان راكبا وركبت خلف أبي طلحة، وإن قدمي لتمس قدم النبي صلى الله عليه وآله وسلم. قال: فخرجوا إلينا بمكانهم بكلا بمكانهم نعم، أوكي، ومساحهم، فلما رأوا النبي صلى الله عليه وسلم قالوا: محمد، والله محمد والخميس. قال: فلما رآهم رسول الله صلى الله عليه وآله وسلم: الله أكبر، الله أكبر، خربت خيبر، إنا إذا نزلنا بساحة قوم فساء الصباح المنذرين. نعم، منذرين. Tọ́ òjíṣẹ́ mọ́gbà hadithi wa látọ̀dọ̀ wa òjíṣẹ́ Allah tó tọ́, ó ní pé anna nabiyya sallallahu alaihi wasallam, dájúdájú òjíṣẹ́ annabi kí Allah kó máa bá kana, ó jẹ́ nítorí pé idha ghaza bina qawman, tó bá bá wa jagun pẹ̀lú àwọn ìjọ kan, lam yakun bi ghazwin bina, kò ní pẹ̀lú wa pẹ̀lú ogun yìí, hatta yusbiha, títí ìlú fi mọ́, wa yanzura, yóò wá wò, fa in sami'a adhana kaffa anhum, tó yọ pé ó ti gbọ́ tí wọ́n pè pé ìrun, kaffa anhum, yóò fi wọ́n lẹ̀, Wa in lam yasma'u adhanan, àmọ́ tí wọ́n ti gbọ́ tí wọ́n pè irun yìí, agara alayhim, yóò yàbò wọn. Qala fa kharajna ila Khaybar. Ẹni tí ń fún wa ní hadith yìí, tí ń sọ hadith yìí fún wa, Humayd, òun ni wọ́n sọ wípé kharajna ila Khaybar, fa kharajna ila Khaybar, a lọ sí ìlú kẹta ń pè ní Khaybar. Fantahayna ilayhim laylan, adé ibẹ̀ ní òru. Falamma asbaha, nígbà tí ilẹ̀ mọ́, walam yasma' adhana, nígbà tí òjíṣẹ́ Allah tí kò gbọ́ kí ìpèpè irun, rakiba, ó gun ẹṣin. Wa rakibtu, bí rànkúnmí ló sì gùn, ó sàgùn kankan. Wa rakibtu, èmi náà sì gùn, khalfa Abi Talha, lẹ́yìn Abi Talha. Wa inna qadami, dájúdájú ẹsẹ̀ mi, latamassu qadami nabiyyi sallallahu alayhi wa alihi wa sallam, ẹsẹ̀ mi wọ́n kọ́ ẹsẹ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Qala, ní òjíṣẹ́ Allah sọ wáyé pé qala, ẹni tí ń fún wa ní labari nípa hadith wọ́n sọ wáyé pé fakharaju ilayna bimakanihim, ní àwọn ará Khaybar wọ́n bá jáde sí wa, wa masahihim, àbí wa masahihim, ẹ máa tí wọ́n gbà lọ pẹ̀lú masahihim, bóyá yìí sì rí dáadáa ni. Falamma rahaw, lẹ́yìn ìgbà náà tí wọ́n rí, falamma rahaw nabiyya sallallahu alayhi wa sallam, lẹ́yìn ìgbà tí wọ́n wá rí òjíṣẹ́ Allah, ìkẹ́ Allah kó máa bá, qalu, wọ́n sọ báyìí pé Muhammadun wallahi, Muhammad malilẹ́yìn, Muhammadun wal khamis, Muhammad wal khamis. A ìmọ̀ tí wọ́n gbà lọ́wọ́ pẹ̀lú khamis bí àyìn wọ́n ti mo bá rí translation. Qala, òjíṣẹ́ Allah sọ báyìí pé falamma rahahum Rasulullah sallallahu alayhi wa sallam, ìgbà tí òjíṣẹ́ Allah wá rí tó rí wọn, qala, ó sọ báyìí pé Allahu akbar, Allahu akbar. Òjíṣẹ́ Allah gbé sáwùdá fún Allah. Ẹ̀hẹ́n, ó ní pé kharibat Khaybaru, ní Khaybar ọba ṣe kíni ló parun. Inna idha nazalna bisahati qawmin, ẹ̀yà láwa mùsùlùmí tá bá ti sọ̀kalẹ̀ sí gbangba ọ̀dọ̀ àwọn ìjọ kan, fasaha sabahul mundharin, àwọn tá a ti kìlọ̀ fún yìí, àárọ̀ wọn burú jáì, kìí ṣe wípé má lọ kó wọn, má kàn gbé wọn lásán. Ìgbẹ̀yìn hadith yìí gangan ni yóò ṣàlàyé fún yín gbogbo táǹkà látòkè wípé nǹkan tí à ń ṣe kẹ́ni tí à ń ṣe, nǹkan tí àwọn òjíṣẹ́ Allah ṣe ni wípé má ti kọ́kọ́ fún wọn ní, má ti kọ́kọ́ polówó Islam fún wọn pé ẹ gba Islam, ẹ gba Islam, pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run bá ní máa tẹ̀lé. Lẹ́yìn ìgbà tí mo gbà, tí mo sì sọ pé àwọn máa san owó jísíà ni mo fi sọ wípé ní ó fi di ogun, kì í ṣe wípé mọ́kàn lọ́kọ́ wọn.
Allah, Allah, ọba Allah.
Bí
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹni kílẹ̀ náà lọ bá wọn ṣe?
Wọ́n lọ bá wọn jagun.
Wọ́n lọ bá wọn jagun.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá wọn Khaybar jagun.
Wọ́n lọ bá wọn jagun bẹ̀ yẹn pẹ̀lú ntẹ̀ka.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ bá wọn jagun àbọ̀ lọ kó wọn, wọ́n lọ kó wọn.
Tí wọ́n lọ invade ìlú onílùú.
Níbo ni?
Àwọn yẹn wà wí ẹ̀ náà.
Tó ti débẹ̀ látàlẹ́.
Níbo wọ́n ti
Ẹ dákun, ẹgbẹ́ ìbò ẹ̀ wá. Wọ́n lọ bá wọn jagun nílùú
Bàbá bàbá ètò láyé, bóyá Gẹ̀ẹ́sì tẹ̀ ń sọ ni.
Níbo ló wà pé wọ́n ti invade wọn nínú tí mo kà yìí látàrọ?
Bàbá àfà, ẹ rí i pé àwọn tí Muhammadu lọ bá yẹn, àwọn yẹn wà ní ìlú wọn jẹ́jẹ́lì, wọ́n ń sùn.
Má wà nù wọn jẹ́jẹ́ kọ́. Ogun Khaybar, ogun tí ń bẹ nù ogun tí mùsùlùmí tí máa
No, there's no
Mama, ẹgbẹ́ ìbò ẹ̀ wá sí ẹgbẹ́ English ẹ̀.
Okay.
Ibẹ̀ yẹn lẹ ti máa mọ̀ pé
Ètò láyé, ètò láyé, ẹni sùúrù, ẹni sùúrù.
Ìdígunjalè ní.
Ètò láyé, ẹni sùúrù, ẹjọ́ mo fi fa ẹni sùúrù. Máyì ti túbọ̀ kínní kílẹ̀ tún gbé English wá, bó ṣe kà, bó ṣe rí gẹ́lẹ́ náà nìyẹn. Àwọn tó bá gbọ́ ètò lẹ́yìn ta screen record, wọ́n máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Ẹni tó ní làákàyè ti gbọ́ náà. Ìyẹn lọ báyàn, ó jó tílẹ̀ fi mọ́, ó jó tílẹ̀ fi mọ́, wọn ò dẹ̀ perún. Ó dẹ̀ ṣe kíni, ó ní ó sọ fún wọn kí wọ́n gba jì, kí wọ́n gba Islam, pé kí wọ́n bọ́ wọn lọ ṣẹ̀ríà lọ, wọn ò gbà.
Ìgbà tí wọ́n ti gba Islam,
Ó dẹ̀ invade wọn. Ìgbà tí wọn ò ti gbà yẹn, wọ́n ti jẹ̀bi nìyẹn. Ẹ ní sùúrù, ẹ understand máa yìí. Ìgbà tó ti fi ẹ̀sìn Islam lọ wọn tó wọn ti gbà, wọ́n ti jẹ̀bi nìyẹn. So wọ́n lẹ́tọ̀ọ́ láti invade wọn, nítorí pé anybody tó bá ti sọ pé gba mùsùlùmí, tí ó bá ti gbà, tó bá pa ẹnìyẹn, kò léèwọ̀ bẹ́ẹ̀, kò ní wúlò láyé. Ńgbà tí kí ní wúlò rẹ̀ tí ò lè ṣiṣẹ́ fàálà? Nǹkan tí màá yín sọ nìyẹn. Gbàgbọ́ yìí, nǹkan tó ń sọ kò jiyàn. So èyìnbó tẹ́ ń lù yẹn ló lágbára ní fi máa yín argue. Ó ń sọ exactly tí tẹ́ ń sọ. So wọ́n àwọn people yìí, wọ́n wà lù wọn, wọ́n dẹ̀ jò tílẹ̀ fi mọ́. Ẹni tó bá ní làákàyè máa gbọ́ lágbọ̀ọ́yé náà. This is very simple, kò ní argument inú.
Ẹlẹ́kọ̀ọ́ olóye.
Bàbá ètò láyé, ẹ mútu dèdèrè yìí. Bàbá ètò láyé, ìgbà tán lọ sí Ìlọrin, the same ideology ni wọ́n lò ní Ìlọrin.
The same Irọ́ lẹ̀ ń wí.
The same àárọ̀ kùtùkùtù. Àárọ̀ kùtùkùtù ni wọ́n lọ pa wọ́n náà. Tẹ́tí gbàgbé ni gómìnà ẹ̀dẹ̀ jáde, ó ní wọ́n ní wọ́n gba ṣẹ̀ríà lọ, wọn ò gba ṣẹ̀ríà lọ.
Irọ́ lẹ̀ ń wí.
Irọ́ lẹ́ ń
Gbogbo fẹ́ ṣe òfò ẹ̀mí àwọn tí wọ́n pa wọ́n bẹnu ìdìrín ẹ jámà ìbọjà rè olórí burúkú ọmọ.
Gbogbo ọdún táyìn invade, wọ́n ṣe invade wọn nìyẹn, àárọ̀ kùtùkùtù náà máa ń débẹ̀.
Àárọ̀ kùtùkùtù, gbogbo bí tó lọ invade pátápátá.